Sẹ́ni lè gbọ́n bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tam tó dànù òwe àwádìí lẹ́yìn àbámọ̀. Bọ́mọdé bá géèkì nígbó, àwọn àgbà fọwọ́ lẹ́rọ̀, àwọn àgbà tó mọ òye dáadáa ṣáwọn náà mọ̀ bí àwọn ṣe ilẹ̀kùn pàtì ìkan wá ṣe fún nìkan tàbí kejì dé ibi ẹ̀dá ń yà sí ló máa pọ̀. Mi ò fẹ́ kọ́ tó máa dà mọ́ ṣáná lè gbọ́n bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tó dànù àwádìí lẹ́yìn àbámọ̀. Sẹ́lẹ̀mbẹ́pẹ́ olómù ó jalè òwe. Sẹ́lẹ̀mbẹ́pẹ́ ó lè gbé ó lè gbà òwe. Sẹ́lẹ̀mbẹ́pẹ́ ó tọ́wé èèyàn kan náwó kan níbo gangan ló já sí. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ owó ìjẹ́ òwe ajá síbi kan nígbẹ̀ òwe. Sẹ́rẹ̀ ń bẹ́ẹ̀pẹ́ ojú ayé ń ṣáná àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́ kò sẹ́ni lè dán bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò ojú kòkòrò ló mẹ́ra tó dànù àwádìí lẹ́yìn àbámọ̀. Ẹni tó ń bá sọ fún tó gbọ́ bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀ gbọ́ láyé mi tá la fẹ́ dá lẹ́bi náà agbọ́n má gbà ni ó jẹ̀bi ṣẹ́mi gbẹ̀yìn ọ̀rọ̀ yọ ká ní sùúrù.
Mo bọ̀ o. Màámi mo, wọ́n ṣe kíákíá, mo ti tó máa lọ.
Ìgbẹ̀yìn rẹ̀ ojú ayé ń ṣáná oúnjẹ àwọn èèyàn fẹ́ kọ́ yọ̀ náà dà mọ́ kò sẹ́ni lè gbọ́n bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò ojú mẹ́ta náà.
Ó ṣe ń jáde lọ, rọra bù sọ́wọ́ díẹ̀ kó wá fi pa ojú ẹ̀. Ìyá bù sọ́wọ́ kó fi pa ojú ẹ̀. Ẹ àtíkè ni, kì í ṣàtíkè lásán. Mo ṣàṣọ fún ẹ pé máa bẹ jáde sí gbogbo nǹkan tó ń ṣe ẹ́. Àtíkè lásán kọ́ lélẹ̀, bù díẹ̀ sọ́wọ́ kó rá mọ́ kó fi pa gbogbo ojú ẹ̀.
Màámi, ṣé lè dẹ́ máa ṣiṣẹ́ báyìí?
Èèyàn kì í máa ro nǹkan mi, èèyàn kì í ro iye méjì fún nǹkan tí èèyàn bá fẹ́ lò. Sọ pé bí kíní ìṣe wà lọ́wọ́ ẹ̀, bí a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ rí.
Kébí díẹ̀ náà.
Gbogbo wájú ẹ̀ ramọ́ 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 jù. Ó yẹ kí mi tún fi pawọ́, á yẹ fi pajú. Ọ̀yà, ṣó wá rí o, ó ní èèwọ̀ o. Èèwọ̀ tó wà níbẹ̀ ní pé tó bá ti dẹnu kọ́ ẹ, má ṣe ní ṣe fún wọn, má ṣe náà fún wọn.
Tó bá jẹ́ wèrè mo pàdé.
Èèyàn báwo ló ṣe rò, báwo ló ṣe rò nǹkan báyìí? Máa sọ pé èèyàn gidi, èèyàn dáadáa, èèyàn alálùbáríkà tó ṣe rí wájú, tó ṣe rí lẹ́yìn, òun nìkan ló ń gbé ẹ̀ pàdé ẹ̀.
Bí ẹni sọ.
Wà ó mọ̀ pé mi ò fẹ́ gbogbo yàmàyàmà òṣì. Wọn club tí mò ń ṣayé lọ́wọ́ mi. Ó mọ̀ pé tí bá ti gbọ́rọ̀ owó báyìí, orí máa ń scatter, ó máa ń ṣe kí ni, ó máa ń dàrú gidi gan. Wà á lọ fún mi lófo, kó ṣe pé wà kàn máa débẹ̀, a máa lọ ṣe bí olórí burúkú o. Mo tẹ̀ jẹ́ ẹ̀ sí èrè.
Ó yàtọ̀ gidi gan ni o.
Ó ń tọ́jú mi. As in, ìṣe ló máa ń kẹ́ mi tó máa ń pamper mi bí ọmọ ọwọ́ báyìí.
Ẹ lè imagine. Ká máa pàrọ̀ mọ́ lọ́wọ́ ìlànà ẹ̀ bá mi kí kókó iṣẹ́.
Máa jíṣẹ́.
Àwọn náà ní kakọ̀ wá kí ẹ náà ni.
Ẹ wò ọ̀rẹ́ mi, mo sì ẹ̀ sí ní pé tí ẹ bá dé màá bá yín sọ̀rọ̀. Kí ni nǹkan tí ẹ̀ ń dúró ṣe? Kí ni nǹkan tí ẹ̀ ń ṣe inú ẹ̀ wá kàn ṣe kọ́ ẹ settle down bíi tèmi? Ṣé rí gbogbo òrìn gbèrègbèrè tẹ̀ ń rìn kiri ẹgbẹ́ gọ́tà yìí kó má dá fóbìnrin, Ọlọ́run bá ń gbọ́. Ẹ ṣé rí ìgbà tó bá ti níyì báyìí o lè yàn lọ sílé ọkọ. Tó bá yá, téèyàn bá lọ lásìkò tó yẹ kó lọ, tó bá yá, àwọn ọkùnrin wọn máa gbé, wọn máa gbé jùlẹ̀ ní kò ní réyàn gidi fẹ́ mọ́. Ọlọ́run bá ń gbọ́.
Fún mi. Yẹn ni pé òun náà lè advice èèyàn. Ó ga o. Wọ́n kò yé ẹni. Ṣé ìwọ mọ̀ pé olú ọ̀rọ̀ ò ṣe é kanjú tu ni? Ìgbà òkun kòkó. Òun wò pé nítorí wọ́n ti settle down sẹ́ẹ̀, káwa náà settle down. Àbó ti gbàgbé pé ibi tó ṣe yọrí kan láti yàn ni. Wọ́n tó wà nílé ọkọ, jókòó lé ọkọ ẹ̀. Àwọn tá à ń rìn kiri jẹ́ a máa rìn kiri wa, ó pè wá, ó ti gbọ́.
Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ. Sórí tí èèyàn bá farabalẹ̀ báyìí, tí ojú bá farabalẹ̀, ó máa rí mú. Tẹ́ ẹ bá farabalẹ̀, ẹ máa rọ́kùnrin gidi fẹ́ yín. Bẹ́ẹ̀ni.
Òpè Kúnlé ti bribe ẹ̀.
Ó bribe ẹ̀ kẹ́rin.
Lórí jẹ́ sọ fún ẹ, lóòótọ́ ká máa pààrọ̀. Kúnlé sọ pé òun fẹ́ settle down pẹ̀lú mi. Bó mi èmi náà, ìgboro ṣì ń work mi. Ilé ìdákọ̀kùnrin kan wá ká mi sí wọn wá ní ẹ jókòó síbẹ̀, jókòó síbẹ̀. Ọmọ mi ò ráyè gbogbo yẹn. Àmọ́ o, mo wá ní bóyá kí n fún ní chance díẹ̀. Kí n kọjá. Wá jẹ́ kí wá sọ fún ẹ. Bí mi ṣe wà yìí o, mi ò ráyè o. Settle down wèrè tí mo fẹ́, mo kàn fẹ́ ṣe kí ni. Tí bá ti settle down tí mo ti rí nǹkan tí mo wá, ọmọ màá tún gómi fún ẹ ní.
Kémi.
Ó tọ́ ni.
Sí wàhálà, èmi ṣáà sọ tèmi. Ok, ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́? Ṣe rí ilé ọkọ ò lè tó bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. I'm telling you, àwọn ọkùnrin tá à ń sọ yìí, wọn kì í camp ìyàwó wọn. Ẹ wo èmi for example ṣe, ọkọ mi ò kì í camp mi. Ó fún mi ní freedom mi. Nǹkan tí mo bá fẹ́ ṣe, anytime tí mo bá fẹ́ ṣe, ibi tí mo bá fẹ́ lọ, ó ń fi mí lẹ̀ kí n lọ. In fact, èmi lè sọ fún yín wípé ilé ọkọ ó dùn ju gbòòrò lọ. I'm telling you, ìgbádùn wà nínú ilé ọkọ, ayọ̀ wà ń bẹ̀, ìdùnnú wà ń bẹ̀, ìfọkànbalẹ̀ wà ń bẹ̀. Ọlọ́run bá ń gbọ́, kò sí nǹkan tá à ń wá lórí street.
Ó better kó follow step tọ́rẹ́ ẹ̀ náà follow, ó máa dáa gan.
Àìmọye èèyàn tí wọ́n sọ fún. Ta la fẹ́ dá lẹ́bi iná, agbọ́n má gbà ní ó jẹ̀bi. Ṣé mi gbẹ̀yìn ọ̀rọ̀ yóò? Ká ní sùúrù ká máa bàtà tó dànù. Ìgbẹ̀yìn rèé òwe.
Ẹ jọ̀ọ́, níbo ni gẹ́yìí gbà lọ? Ẹ wo time. Kó obìnrin jáde nínú ilé kó má wọlé ní time tá a wà yìí. Tájú ń pè tí kò tún gba aago, kó tẹ̀ sọ fún mi pé bí báyìí ni mo wà, màá tó dé o, mo wà lójú ọ̀nà o, mi ò ní wálé o. So ọkàn yẹn á lè balẹ̀, mo tún pè kó tún gba aago ń sìn. Kí ló dé tí kẹ́yìn kan láì kó máa fún mi ní problem náà? Níbo ni mo fẹ́ wá sí ń sìn? Okay.
Afẹ́fẹ́ ló ń wọ́, ẹyẹ mà lọ́la.
Ìyá Kẹ́mi, mo ní kó o sílẹ̀kùn fún mi.
Mi ò lè ṣílẹ̀kùn fún yín.
Kó má ṣe fò kúrò nílé
Mi ò lè ṣílẹ̀kùn fún yín o, ṣé ti gbọ́?
Ṣé ìwọ ló lé àbí mo nílé?
wa.
Mo ní kó o sílẹ̀kùn fún mi.
Mi ò ṣílẹ̀kùn.
Bẹ́ẹ̀dá ò bá dé mọ́lẹ̀ o.
Mo ní kó o sílẹ̀kùn fún mi.
Mo ní ṣílẹ̀kùn, mi ò ṣílẹ̀kùn. Mi ò ṣílẹ̀kùn, kí nìkan tẹ́ fẹ́?
Ìfẹ́ láṣẹ lọ.
Kò sí wàhálà mi, owó mi dà.
Ẹ bó ṣe mo sọ wípé kẹ́ ní sùúrù fún mi. Mo ní kẹ́ ní sùúrù fún mi, màá fún yín lówó yín.
Ìwọ ló lé àbí mo nílé?
Èmi ò mọ̀.
Ọjọ́ mi lọ́wọ́ ilé o tún ní òtí lówó tún ní ẹ̀mí òun gbàgàgàgà pé òtí ní owó. Ọwọ́ kó náà tó bẹ́ẹ̀ kúta yẹn bá mú. Ṣé o lówó lówó aṣọ lọ́wọ́ yìí? Mo tún kunlé fún ọ. Àwọn tó yẹ pé àwọn náà atẹ́láǹtì ẹgbẹ́ àwọn dáwọ́ fáwọn tá a fi kunlé. Nísìnyí o ti lo 11 months 47 days, that is ọdún kan àtijọ́ 8.
Ṣé bí mo ní kẹ́ ní sùúrù fún mi?
Ní ọdún yóò ní sùúrù.
Máa gé ìjẹ o, máa gé ìjẹ. Ẹ bá yẹ tẹ́lẹ̀.
Àtàrí tí ìgbà kó pọ̀ mí lónìí tí òkú ọ̀pá mi lólè bí wọ́n ṣe wà yìí màá gba owó ẹ̀kọ́ mi. Ọ̀ ní ìwé
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Màá dé kó yíyà.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe arákùnrin, àwọn ìyá ìlú ti rán fún ọ níjà olóṣì olórí búkú yá yìí.
Olóṣì ni ẹ.
Èmi.
Daddy, daddy.
Ó yẹ sí ìjọba ẹ ṣe
Ẹ bọ̀bọ̀, mo fẹ́ kó mọ̀ pé màmá tó ń bá sọ̀rọ̀ wọn kì í sọmọdé sóyè ẹ.
Àwọn sọmọ ẹ̀kẹ́ náà ẹ̀rí ìbọn lẹ́nu wọn.
Ẹ kí wàá ní tiẹ̀ nù ẹ̀?
Igun.
Mo ní kí ni tiẹ̀? Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní sọ yín dàgbà yà. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí n mọ kí ló ṣẹlẹ̀ gangan tó fariwo.
Ẹ ṣe, èmi lèmi lélẹ̀ fúnra mi ọkọ mi òjògbọ́n ẹ̀lọ́wọ́ èèyàn wọ́n lè má sọ tó sí lẹ́nu. Wọ́n jẹ́ mi lówó oṣù 2, mo ní sùúrù. Wọ́n jẹ oṣù 4, mi ò pariwo. Wọ́n jẹ 6, mi ò ké. Nígbòdì mẹ́jọ mo fohùn lẹ̀. Ó wá di 10, ó di 12. Wọ́n bá owó mi ń kọ́ ẹ̀wọ́n àwọn ọ̀dọ́ fún pé wọ́n bá dọ̀tún láwo jọ mẹ́rin o, ẹ̀yìn ó gbàjọ́ ká o. Arákùnrin, mo ti jú ẹ o. Wọ́n jẹ́ sọ fún ọ, tí ìbá kọ́ mọ 10 years tí ò bá tẹ̀ nǹkan lé mọ́lẹ̀, tó bá pé 20 years tí ò tún nǹkan lé jọ, tó bá pé 30 years tí ò bá ta nǹkan lé kán, tó bá pé 40 years tí ò bá fọ́ ilé alábàárà mọ́lẹ̀, tó bá wọ 50, ẹ fọ̀rọ̀ ẹ̀ tì ní ọ̀rọ̀ yá ti di 50.
Ọ̀rọ̀ yẹn á di 50, ẹ 50, ọ̀rọ̀ yẹn á 50.
Ẹ daddy, ẹ dá dúró níbi iṣẹ́ díẹ̀. Mo ní kẹ́ ẹ má ṣépè fún wọn mọ́, ẹ má ṣépè fún wọn mọ́ náà. Ó dàbẹ́ sí ń sọ̀rọ̀ látàárọ̀ ọ̀sìn, ẹ mọ̀ lóyún táwọn náà jẹ́. Owó tẹ̀ ń sọ pé ẹ fẹ́ gbà yín sìn, bóyá owó ti wà ń bí ẹ fẹ́ mọ̀. Èló lẹ pé owó yẹn?
Is ₦93,850.
Irọ́ ni, 90,000 ni.
Kí ni? Ọkọ̀ báyìí ni.
90,000 ni.
90,000.
90,000.
Bàbá wọ́n lọ́wọ́ lọ́wọ́ àti wọn náà wọ́n bá wọn lọ, wọ́n bá wọn lọ.
Daddy, 93,500, àbí?
93,850.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀ wípé ẹ tún wá síbí, bóyá ẹ gbé báìkì wá ní o, abẹ́rẹ́ sọ wá, mo fún yín 6,150 lé owó yín yẹn, ó tán, ẹ máa lọ.
Irọ́ ni o, irọ́ ni, wọ́n yọ 10,000 kúrò bẹ́ẹ̀, 90,000 mo jọ bàbá yìí, ó lè ní àgbàyà ni ẹ.
Sọrí ọ̀rọ̀ sì kù lẹ́yìn ọ̀rọ̀ èèyàn ni wọ̀ ìwọ ò ní sọ ní ibú láyé ẹ̀.
Gbogbo wa náà la lè sọ yìí.
Àṣẹ ṣé bọ́ọ̀lù ṣe jẹ́ sẹ́ni.
Ẹ lọ, ẹ máa kà, ẹ máa kà.
Ẹ máa orí ẹ máa
Òrò kí lẹ fẹ́ ta, ẹjọ́ lẹ fẹ́ rò.
Ẹ máa lọ.
Mo ń bọ̀, ẹ máa lọ, ẹ máa lọ tí. Àní máa lọ, máa lọ, máa lọ.
Ṣé àwọn mílíọ̀nù ẹ̀ máa pariwo alátẹnu nǹkan tó wọ́n jẹ náà?
Ẹ máa lọ síbẹ̀ tí gbowó yìí.
Sọrí ìgbà tí mo rí tó kọ́kọ́ wọlé, mo lò fowó rò lára ẹ̀, ṣùgbọ́n ìwọ́n á rí i pé ẹ sọ orí ọmọ tó ń bọ̀ yìí, wọ́n náà ń sẹ́ni fẹ́lẹ́fẹ́lẹ́ tí ì bá ní èèyàn èèyàn máa ń tẹ̀lé pé èèyàn ìyá yìí.
Ìgbà yìí láàárọ̀.
Kò kúrò ní èèyàn lọ́dọ̀ ọ wà ní sórí burúkú.
Èèyàn ńlá ni wọn, ó ti yé. Owó tẹ̀ ń sọ yẹn gangan gangan, èmi náà sọ pé kí n bá wọn gbà wá, kí n lè ṣe kówó yìí wá ṣe ń bọ̀ yìí.
Ẹ kò sí wàhálà àti wáyé pé bó bá ṣe.
Ẹ jẹ́ kó máa yọ ọkọ̀ ṣẹlẹ̀ kẹ́ máa lọ.
Ẹ má bínú, ọ̀rọ̀ owó lélẹ́yìí, ọ̀rọ̀ owó lélẹ́yìí.
Ilé ògùn ilé wọn kú wọ́n jogún lẹ́yìn náà. Wọ́n jogún lẹ́yìn náà.
Ẹ má rí, ẹ má lọ.
Ẹ jogún ẹ̀ náà.
Ẹ Wọ́n yẹn
Ẹ máa lọ.
Àsánlẹ̀ wà January o.
Ẹ wọlé dáadáa o. Kó gba tó tàkìtì dànù. Ọmọ ológun àjẹbíríkì.
Ẹ má wulẹ̀ bá bàbá yìí sọ̀rọ̀. Ndé stand up.
Àṣírí ò ní tú. Ẹ̀dá Ọlọ́run ò ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́, àjẹ́ ò ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
Mo ti wá sọ fún several times pé tẹ́ ẹ bá need help, ẹ jẹ́ kí n tètè máa mọ̀ lásìkò. Ẹ mọ̀ gbogbo embarrassment tó ń lọ nígboro yìí, ẹ mọ̀ ìta gbangba lẹ́wà náà, gbogbo àwọn èèyàn ló ń gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Kí má máa yọ ẹlẹ́nu ìgbà ló ṣiṣẹ́ kan fún wa náà bí báyìí.
Ẹ lè wá yàtọ̀. Tí mi bá wà nípò yẹn, mi ní ṣe ẹ máa pè mí, ẹ máa sọ fún mi. Ọ̀tọ̀ ní nǹkan tí mi ń bá bọ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí mo tún bá. Ìyàwó mi wá béèrè lọ́dọ̀ yìí.
Wọlé wọlé. Kò sí bẹ́ẹ̀, ó jáde.
Wá bí?
Kò wá bí, ó jáde, ó lóun fẹ́ jáde. Ó wá bí, ó sọ fún mi pé òun fẹ́ jáde.
Kò lè débi, kò lè pè mí.
Ó wà ló wá bí, ó sọ fún mi pé òun fẹ́ jáde.
Ó fẹ́ jáde. Òkè ó sọ fún
Ó sọ fún mi, ó sọ fún mi, kò pẹ́ tán lọ. Wọlé kò lóde. Wọlé kò lóde, ṣé bàbá mi? Ojú òní tiẹ̀. Ó ṣe mo dúpẹ́ o.
Orí bàbá láńlọ́ọ̀dù báyìí o. Ó wá wá sí ìbọn wa pariwo, ó dá gbogbo àdúró wèrè yẹn wò.
Ariwo nìkan. Ọ̀pọ̀lọpọ̀ pé mo ti géètì yẹn láti inú.
Ṣí géètì lẹ́yìn ṣé gbogbo ta jókòó sí wa ti bá ń tà. Tó bá rí àwọn ọmọ ọ̀tá tí bàbá lálọ́dún kó wá, àwọn ọmọ ọ̀tá tó kó wá, wọ́n fẹ́ lè já géètì yẹn wọlé. Èmi náà wá ní mi ní ṣí géètì fún wọn. Kò sépè tí ó ṣẹ̀ tán.
Lórí èlò tí mo lè ṣàlàyé fún wọn wípé màá fún wọn lówó yẹn tí n bá ti dé. Ṣé mo ṣe rí wọn jẹta tí mo ṣàlàyé fún wọn?
Àǹtí mi, díẹ̀ ló kú babaláwo sọ pé òun mú yìí. Ṣe ló ń gbó géètì yẹn báyìí tó ń nawọ́ lójú yín tẹ́pẹ̀ wà ń bẹ̀ gan ni ojú yín ò ní ìgbà mọ́ nǹkan tẹ́ lè ṣe kékeré rẹ̀ pé.
Bàbá láńlọ́ọ̀dù máa ya wèrè.
Wo ká ṣáà máa fọ̀rọ̀ gùn. Ọpẹ́lọpẹ́ Kúnlé lọ́lọ́run fi ṣe gàrí tíra wa.
Olè.
Bẹ́ẹ̀ ni, Kúnlé boyfriend ẹ̀, òun ló máa gbà á lọ́wọ́ ìyá bàbá láńlọ́ọ̀dù.
Olè.
Ó rìn sásìkò ní báyìí.
Kí ló wá ṣe ń bí?
Ah! Owó ẹ wà ní. Ká ṣáà máa fọ̀rọ̀ gùn, ọpẹ́lọpẹ́ o. Bàbá náà máa gbowó ṣáà ni, òun ló fún bàbá láńlọ́ọ̀dù ní 100,000. Bẹ́ẹ̀ ni.
Kúnlé fún yín 100,000.
Bẹ́ẹ̀ ni.
Òun náà má gbìyànjú kẹ́. Ó kó àṣedànù o.
Àǹtí mi, ẹ̀yin sọ pé ọkọ yín ọkùnrin gidi alálùbáríkà yẹn kó àṣedànù. Hey, àánú yóò ṣe mí. Ẹ wò, tó bá fi lè bọ́ ọmọ yín lọ́wọ́ ẹ̀ lè rí èèyàn bíi tí Kúnlé mọ́. F9 lẹ́mú ẹ̀ lérí tí wọ́n.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kó gbẹ̀mí ṣe dànù.
Mo gbọ́ yín o.
Ẹ wò bá mi, ó kó àṣedànù tiẹ̀ ni. Lẹ́yìn gbogbo ìgbà bó ṣe ń pè mí lórí fóònù yẹn, èmi ti lu fóònù mi pa. Lórí mi jẹ́ pé kéèyàn kan disturb ayé mi torí fàájì tiẹ̀ ń ṣàn lọ. Mo ní kí n ṣẹ̀dé kí n wá bí mo ṣe máa fún bàbá náà lòdì lówó mi tiẹ̀ mọ̀ kọ́ ti wá kó gbogbo wèrè báyìí.
Kẹ́mi, Kẹ́mi, ó kó àṣedànù lẹ́nu ẹ. Ó kó àṣedànù lẹ́nu ẹ.
Àṣedànù ni.
Wò ó, jẹ́ kí èmi sọ kinní kan fún ẹ o. Sórí bó ṣe ń wo àwọn obìnrin yìí, ṣé bí èmi ṣe nígbà tí mo bí ẹni mo rí?
Ìwà àgbà ti dé.
Àbí gbà tí mo àgbà ti dé, ilé obìnrin ò kì í pẹ́ ṣú. Ṣọ́rọ̀ mi ti yé, ilé obìnrin ò kì í pẹ́ ṣú. Tá a máa fi lọ́dún mélòó kan báyìí, ó ti pa, ó ti parí náà nìyẹn. Ọjọ́ kì í tán tán nígbà òbí tá a bá kàn láti ké tá a lo gbogbo ẹ̀ tá a ṣe, a kàn tọ́ra wa jẹ́ ni. Tí a fi tí ọkùnrin ò bá fi wálẹ̀, àwa afọkùnrin ilẹ̀ tó bá yá. Ṣọ́rọ̀ mi ti yẹ, tètè dì í mú báyìí. Ọkọ alálùbáríkà ni ẹni tí ò rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé kókó ni kò ń wá wù ẹ́ ni? Ló bá rògbòdìyàn lẹ̀, ó dẹ̀ tọ́ bá pọ̀, ó fún ó kó 100,000 jáde cash new note. Nítorí ẹ wá sọ pé ó kó àṣedànù.
Ìyá kẹ̀ mọ́.
Ẹ lọ sùn kó lọ sùn. Lọ sùn kàkà kó lọ rorí ẹ wò ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ yìí. Ìṣá ni kó mi ní kówó sẹ́nu bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ ọmọdé yìí.
Àmì ẹ̀yin ti dàgbà. Ṣé rí àsìkò tí mo ní ní láti jayé orí mi? Mi ò ráyè kankan rárá. Tọkùnrin kan máa sọ fún mi pé kí n jókòó síbi, kí n jókòó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò ráyè o. Mi ò tí ì ṣe tọkàn mi ṣe tá àti lọ́kọ kankan. Kọ́ra Fèmí lẹ̀ mo ṣe wà yìí.
Àǹtí mi, òótọ́ ọ̀rọ̀ ni màá mi sọ fún yín. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́ yín lẹ́nu.
Tó bá sọ̀rọ̀ tí bá fọwọ́ gbẹ lẹ́nu bínú.
Má nà ọmọ tèmi o, má nà ọmọ tèmi o, torí pé òótọ́ ọ̀rọ̀ kòrò, má nà ọmọ mi. Nígbà tí wọ́n ń kúrú wà báyìí, kí ló fẹ́ kó o máa kù?
Àbí?
Àbí ẹ ṣíwájú kọ́ ni tẹ̀yìn wò kó tó di pé tẹ̀yìn sáré ni.
Wọ́n ti gbàgbé.
Ah! Kí o ti ṣetán?
Màmí mi ti ṣetán.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́ o, ó yẹ dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni.
Ẹ wà wá kúrò nílé ìfẹ́ mi tó bá ti ṣetán. Wà kúrò torí ilé ọkọ tèmi òun ni mo wà yìí. Wà kúrò nílé ìfẹ́ mi tó bá ti ṣetán. Onírìn oṣù àkọ́
Kí n kú kí n kú ọ̀lẹ́ yín.
Àìmọye èèyàn tí wọ́n sọ fún
bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí ìyọnu.
tí kò dẹ̀ gbọ́ láyé mi.
Ẹ ṣàwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà bóyá lọ ọ̀sẹ̀ 3.
Tá bá fẹ́ dá lẹ́bi náà, agbọ́n má gbà ní ó jẹ̀bi.
Ẹ̀yin lẹ máa ń pè mí. Ẹ mo ti ó ti pẹ́ tí mo ti rí ẹ. Lọ́tẹ̀ yìí ọdún kan lè máa rí kẹ́ tó tún rí.
Ṣẹ́mi gbẹ̀yìn ọ̀rọ̀ yóò ká ní sùúrù ká máa bàtà tó dànù ìgbẹ̀yìn rẹ̀ wé.
Yeah. Kẹ́mi Sọ́lá. Kẹ́mi.
Dáì,
Tìrẹ́ mi fẹ́ máa lọ sí
ó tún lọ bá òun. Ṣé bí wọ́n mọ̀ pípé oúnjẹ fún ṣó ń jẹun kó tó lọ?
máa rí ti bọ̀. Jẹ́ kí n tètè máa lọ. Kọ́sùmọ́ ti pẹ́ àwọn ẹ̀dẹ́ ti dúró dè mí lọ́fíìsì. Jẹ́ kí n tètè máa lọ. Ohun tó máa ṣe fún mi, kọ́ bá mi gbé sínú fíríjì tí bá ti dé máa jẹ kọ́.
Ọ̀rọ̀ waste oúnjẹ ní ẹ̀sìn.
Máa waste oúnjẹ. Fọ́ ni máa waste oúnjẹ tí àwọn mi ṣe fún mi. Máa jẹ́ tí bá ti dé.
Trust. Ṣé nítorí pé o fẹ́ràn mi?
Ṣùgbọ́n ó sì jẹ́ Ọlọ́run bá mi tọ́jú ẹ. Ọlọ́run á dúró tì ẹ́. Sórí gbogbo nǹkan tí mo tọrọ, Ọlọ́run á bá mi ṣe fún ẹ láyọ̀ àtàlàáfíà. Ó mọ nǹkan tó mo fẹ́ kó máa ṣe fún mi. Àdúrà pé kó máa gbà nígbà gbogbo, kó dẹ̀ fọkàn balẹ̀. Lójú ayé mi wàá finú sóyún, wàá fẹ́yìn gbọ́mọpọ̀.
Àmì o.
Jẹ́ kí n tètè máa lọ. All right.
Ìfẹ́ òótọ́ máa níyì o, kí á tó béèrè nǹkan ló ti wá fún.
Ó dàbọ̀.
Àmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ o, ǹjọ́ nífẹ̀ẹ́ mi o.
Ẹ bá lọ́dún sọ yé yín. Mr. Kunle. Ẹ̀gbọ́n, mo sọ ìwọ bó ṣe yọ.
Owó ṣẹ́kẹ́ nǹkan tó
Lójú lọ́rọ̀ ẹ̀wọ̀n nìyẹn. Kí ló kàn tèmi pẹ̀lú Mr. Kúnlé ọ̀gbọ́n Mr. Kúnlé? Mo bí jẹ́ ń sọ fún ẹ, Sẹ́kẹ́, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí ẹ táwa ò mọ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní company táwa yóò ṣe kí ni táwọn sí gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ ní company. Mo bí Sẹ́kẹ́, nǹkan tó wà very important òun lọ̀rọ̀ èmi àti ẹ.
Ẹ jọ, ló important ní tẹ́fẹ́ sọ.
Ọ̀rọ̀ tí màá ti ẹjọ́ ń sọ náà, ó yẹ kó understand. Ẹ wo, jẹ́ ń sọ fún ẹ, aago mi òun máa dé ibi iṣẹ́. Ah, Mr. Kunle, congratulations.
Ó ga jù.
Yeah. Ẹ nǹkan tó wà very important, ẹni kí ni òun nígbà máa wẹ̀, ṣùgbọ́n tí ẹ bá ti close, ẹ pè mí lọ́fíìsì, ká ṣe kí ni, ká jáde lọ, ká lọ ṣe kí ni, ká lọ celebrate. Ẹ kò sí problem.
Kékeré nìyẹn.
Àbí ọkọ mò ń wẹ̀ yìí?
Èmi kàn ní.
Transformation ńlá mà lélẹ́yìí o.
Ẹ̀ẹ́,
Ìyẹn ìwọ náà.
èmi nìyẹn.
Ṣé o wá rí báyìí pé marriage dùn gidi gan? Gbogbo nǹkan ẹ ti change, ìmúra ẹ ti yàtọ̀, ojú ẹ̀ gan tutù. Ah, ọ̀rẹ́ mi, ó bá ẹ lára mu gidi gan ni. Àbí báyìí sí.
Ọ̀rẹ́ mi, ká máa pààrọ̀. Kúnlé ń tọ́jú mi.
Ẹ lè kú oríire ní sáà.
Ó ga jù. Má jò pẹ́ nǹkan tó dáa pọ̀ approval. Ìwé ẹ̀rí lélẹ̀. Ó sì jáde. Ó dáa kí wọ́n máa ṣe dáadáa o. Kò sí èyí tí ò lẹ́sàn. Ọlọ́run á jẹ́ kí tiẹ̀ náà dé láyọ̀. Àmọ́ ní nǹkan tó wà very important life mi tí mo gbọ́dọ̀ jẹ́ kó kọ́kọ́ mọ̀. Mo ń bọ̀.
In fact, tó bá máa tún ṣe díẹ̀ nísìnyí, á tún ti pè mí. Ṣé mo ṣe sọ̀rọ̀? Òun ló pè mí. Hello, darling.
Ìyàwó ẹ̀. Ẹ ó rí pé ẹ̀rí mi lágbára, níbo ló wà gangan?
Mo tiẹ̀ jáde lọ ní wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi fún mi. Àti ìgbà tí mo jókòó sílé mo kàn ní kí n ṣeré jáde lọ kí wá kọ́ ọ̀rẹ́ mi. Òun gan wà mí báyìí. Ṣé wàá bá a sọ̀rọ̀?
Ó wà lọ́dọ̀ Fúnmiláyọ̀ rẹ̀. Ó sure. Ok, ẹ á gbé fún mi.
Hello, sir.
Fúnmiláyọ̀ ọmọ Ògúnjọbí. Ìjà yìí máa pọ̀. Ó bá wa jà ló wá sílé ọ̀dọ̀ wa. Ó ìgbà tí wàá tọrọ ẹ̀dẹ̀ ti ń ríra ń sìn, ó ní láti wá kí àwa àbí. Alright, àti gbọ́, a máa rí tí.
Ẹ dẹ̀ kú ìtọ́jú ọ̀rẹ́ mi o. Ah, mo rọ́wọ́ yín lára ẹ̀ gidi gan ni o.
Bàbá bá ń gbé fún ìyàwó mi padà.
Ah, ẹ wò ẹ ó dàn fúyàwó yín, ó dàn fúyàwó yín.
Kò jẹ́ bọ́kọ mi sọ̀rọ̀. Hello, dear.
Má pẹ́ tó máa fi débẹ̀. Mo ní surprise fún ẹ. Má worry, tó bá ti dé, èmi náà ò ní pẹ́ kó lọ́fíìsì. Alright, love you.
Love you too. Mwah. Fún mi.
Ọ̀rẹ́ mi, honestly, mo ń envy ẹ̀ gan ni.
Kí ló ṣẹlẹ̀?
I swear, mo wish pé mi náà lè rí irú ìdùnnú tó ń rí lọ́dọ̀ ọkọ ẹ̀, pé mo lè rí irú ẹ̀ lọ́dọ̀ ọkọ mi. Ṣẹ́gun ti change. Ó ti change gidi gan ni. Ìrìn òru ló dẹ̀ ń rìn kiri ń sìn.
O ò mí ni.
Aago kékeré ló dẹ̀ ń wọlé. In fact, ìgbà míì kò ní wálé ní weekend mọ́. Ó ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Tí ò bá dẹ̀ ṣe pé mo ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú wípé mi ò ní padà sídìí iṣẹ́ ìdọ̀tí tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn ni. Ah, ọ̀rẹ́ mi, mo bá ti bọ́ síta padà.
O ò mí ni ẹ̀pọ̀ ọkùnrin Ṣẹ́gun ti ṣéǹjì.
I'm telling you.
Ló wá jókòó tẹ́tẹ́rẹ́. Ah, wo tó bá rí i pé ọkùnrin Ṣẹ́gun ti ṣéǹjì, ọmọ, ó jẹ́ ìyá tètè fọ́ dàgbé síta. Ó túgbò ẹ̀fọ́, ó yẹ́wọ̀ ẹ̀dànù sí BRT.
Ọ̀rẹ́ mi, kò easy bó ṣe ń sọ yìí. Èèyàn tó ti wà settle down síbì kan kó máa tún bọ́ síta kó máa wá já lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀ kiri. Ah, kò easy báyẹn náà.
Torí tó bá jẹ́ èmi tèmi o, contract mo ní pẹ̀lú Kúnlé. Tí bá ti bímọ kan fún báyìí, ó ń lọ nìyẹn. Ẹyẹ mi ń fò.
Ọ̀rẹ́ mi.
Aláyé. Fẹ́mú.
Alpha.
Kíní yóò lọ o.
Kí ló ṣe?
I'm telling you, mo ti bá fa látẹ̀kàn. Client yóò sanwó rárá. Ah! Àwọn eléyìí o, ah, ẹnu gbẹ gan o.
Dare, I don tell una. Put this job for check or CC, mo share better money now. Ah ah. Ah wow.
That will be better. Ọmọ broke gan, mo lè ní dowó báàgì.
Aláyé fi yẹn lẹ̀ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn gbàgbé yẹn, everybody ló ní ìdòwò. Èmi gan mo broke, mo gbẹ ẹnu ká mi mú yẹ wá yẹn. Ṣé yẹ nǹkan tí aláyé sọ lèmi kan rí pé ó lè work ọ̀rọ̀ sísìn yẹn.
I think say na him go do. You understand?
You dey talk.
That one na him sure pass.
Go and see your job sef. Which job you do?
I see the guy now. How you dey here?
Ìdùnnú mi, ayọ̀ mi, orí owó ọkọ Kẹ́mi.
Ẹ ti bẹ̀rẹ̀. Tó bá ti dùn ẹlẹ́sà dé báyìí, kankan fẹ́ tẹ̀lé jáde nìyẹn. Kí lẹ fẹ́ o?
Lóòótọ́ ni, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tí mo dẹ̀ fẹ́ tọ́ lọ́wọ́ ẹ̀ yìí ó lágbára gan-an. Mo dẹ̀ fẹ́ kó ṣe fún mi.
Fẹ́ gbà kan lọ́wọ́ mi? Mo dẹ̀ fẹ́ kí n ṣe fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ó tún alágbára gan.
Bẹ́ẹ̀ni, ọkọ mi.
À ń gbọ́ yín o.
Sórí bó ṣe máa ń jáde láàárọ̀ yẹn tó máa ń pè mí nìkan lè yẹn, in fact ó ti sú mi. Àná ni mo jáde, bí mo ṣe pàdé ọ̀rẹ́ mi tá jọ lọ sí school nìyẹn. Ìgbà tí mo pàdé, ó ti di ìyá àlàyé gidi gan ni o. Ah, ló bá sọ fún mi pé business wo ni mo ṣe, mo ní à, èmi ò máa ṣiṣẹ́ kan pé housewife mà ní èmi, lẹ́yìn kí n jókòó sílé kí n tọ́jú ọkọ máa ní. Ah, ìyẹn ò dáa tó wípé kémi náà tiẹ̀ wá ṣe business, irú business tó ń ṣe, because ó máa import ọjà wá ní bíi London, Dubai. Ó wá ní at least ní bá tiẹ̀ rí bíi ₦12 million wípé màá bẹ̀rẹ̀ business yẹn. Wọ́n ní ah, owó yẹn pọ̀ o, pé mi lè rò pé mo lè rí adúrú owó yẹn. Ó bá ní at least tí bá tiẹ̀ rí bíi ₦5 million láti fi start, wípé ó sì lè ṣe nǹkan kan, wípé tí bá dé start business yẹn pé mi gan máa rí dùnú ń bẹ̀. Ìyẹn mo ní kí n bá ẹ sọ pé kò jọ ọkọ mi, ó ṣe ₦5 million kó tiẹ̀ bá mi raise ẹ̀.
Lásìkò tá a wà yìí, tó dẹ̀ máa nǹkan tí mò ń ṣe lọ́wọ́ lórí site, tó máa lásìkò tá a wà yìí, àsìkò tí mi ò lówó lọ́wọ́ ni. Ah, ó fẹ́ difficult díẹ̀ o. Ọ̀nà tí wọ́n lè gbégbà láti lè help ẹ kò ju pé mo máa jáwọ́ ní company wa ni. Tí bá tiẹ̀ máa gbìyànjú ẹ̀, kò ní ju 4 million lọ. But ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá gba owó yẹn, ó pẹ́ jù 3 months aláti dá padà. Nǹkan tí mo lè gbìyànjú nìyẹn.
Ọkọ mi, at least wọ́n tún fẹ́ raise ₦4 million, 1 million péré ló kù, jọ bá mi wá ọkùnrin kó fi pé ₦5 million jọ.
Baby, ó máa difficult fún mi. Ó máa stress mi.
Mo mọ̀, bá mi try.
Nǹkan tá a máa ṣe, jẹ́ kí n try ẹ̀. Ó ti yẹ, jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò. Kọ́ sí ìdùnnú mi náà nǹkan tó sọ yìí. Ọlọ́run á fún mi sí. Nǹkan kan mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fún. Jọ torí Ọlọ́run, tí má rí owó yẹn gbà jáde, má jẹ́ kó ju 3 months lọ láti dá padà o.
Ìfẹ́ òótọ́ máa níyì o.
Tó bá ti ń kọjá ẹ̀, tó dẹ̀ ń ta lẹ́sẹ̀kẹsẹ̀, first thing to do ní ká dá owó yẹn padà.
Kí á tó béèrè nǹkan ló ti wá fún.
Okay? I'll try.
Àmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ o, ǹjọ́ nífẹ̀ẹ́ mi o.
Ìfẹ́ mi, mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ lọ́kànlọ́kàn.
Eh.
Ó jẹ́ nǹkan tí mo lè fi ṣeré nígbèsí ayé mi. Òun ló dífá fún owó tí mo lọ gbà ní account company mi. Owó tí mo gbé dání yìí, anybody ò mọ̀ pé mo gbowó yẹn jáde o. Mo yọ gbà ní. Torí pé kí ni, mo ní access account company láti gbowó jáde bóyá káwọn èèyàn tiẹ̀ tó máa tó bí oṣù 3. Mo wá máa bẹ̀ kó jọ torí Ọlọ́run, ibi tá a bá fojú sí ká má fẹ̀yìn síbẹ̀ o. So owó yìí, nǹkan tó ló fẹ́ fi sí nípasẹ̀ ọjà ẹ̀. Tọ́jà yẹn bá ti ń dé, tó bá ti gbà tó bẹ̀rẹ̀ sí ní ta, first thing to do, owó yìí ní ká kọ́kọ́ dá padà ká sì rí tó tú o. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan tó sọ pẹ̀lú ọjà yẹn, owó yẹn á sọ ẹ́ dọlọ́lá, á sọ ẹ́ dọlọ́lá. Á jẹ́ kí o jẹ́yàn tí ò ní tọrọ owó kó tó ṣe business mọ́. Jọ torí Ọlọ́run, owó yẹn náà gbogbo iye tó dárúkọ pátápátá síbi tó sọ pé o fẹ́ lò sí, má gbégbá bọ̀ míì o.
Oh, ọkọ mi, ah, ọkọ mi, ẹ ṣé ọkọ mi, inú mi dùn gan.
Òun lélẹ̀.
Ah, ọkọ mi, lágbára Ọlọ́run, òkè òkè báyìí lọ́wọ́ ẹ̀ máa máa rè. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé báyìí ó máa máa yọrí sí rere. Ṣé wàá rí ní company yẹn, wàá tún gba promotion tó ti tójú èyí tó ti gbà lọ tẹ́lẹ̀.
Àmín. Àmín.
Àwọn ṣe bí I'm really appreciate you.
Ìfẹ́ mi, ó yẹ kó mọ̀ pé tínú ẹ bá ti ń dùn, inú èmi náà mo máa dùn ni. Ìdùnnú ẹ̀ ní ìdùnnú mi. Tí bá ti ń dùn ẹ̀ nínú, I know pé èmi náà máa rí dùnnú gbà ni. Máa rí ṣùgbọ́n.
Ṣé ọkọ mi, ṣórí àtìgbà tí mo ti fẹ́, mo ti mọ̀ wípé mi ìṣọkọ fẹ́, ọkọ tèmi gangan ni mo fẹ́. Mo wá fàtìkò yìí ṣe ìlérí fún ẹ wípé ò ní regret kò gbé ìwà fún mi. Nǹkan tó dẹ̀ ní kí n fi ṣe gangan, òun ni màá fi ṣe. Tàdé máa rérè mi.
Inú mi á dùn tó bá lè ṣe bẹ́ẹ̀.
Ó ṣe díà.
Ṣùgbọ́n ó fẹ́ gbówó yẹn lọ, ibẹ̀ ni kò gbé yà o. Má gbé yà bí kankan o.
Ìfẹ́ òótọ́ máa níyì
Ìgbà wípé máa padà rérè ń bẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ wàá gbé owó ìrọ̀rùn lẹ́sìn, wàá lọ check.
o. Kí á tó béèrè nǹkan ló ti wá fún.
Ṣùgbọ́n.
Àmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ o, ǹjọ́ nífẹ̀ẹ́ mi o.
Ẹ o.
Kí ló ṣe?
Kẹ́mi, ẹ gbà mí. Kẹ́mi, mo lọ sí nínú owó tó tẹ̀.
Owó náà ni mo ní ìsìn bó ṣe bá ṣe dúró yàrá.
Ẹ gbà mí. Ọ̀rẹ́ mi, ó ṣògùn owó ni.
Ògùn owó kẹ̀. Kí ló máa ṣe ẹ náà? Àlọ́ òjá. Èló ni ₦5 million tó ń pariwo sí?
₦5 million.
Sórí ₦5 million ló wà níbẹ̀. Ǹdẹ̀ fẹ́ kó bá mi tọ́jú ẹ̀. Jọ̀ọ́, mi ìfẹ́ kí láàrin owó yìí bá mi tọ́jú owó yìí dáadáa.
Kí ló dé tó ń gbádùn owó tó tó ìrìn kiri? Ẹ́ ó ń gbé owó báyìí rìn káàkiri, kí ló fẹ́ fi ṣe báyìí?
Kí wàá lọ́wọ́ tó control ₦10 million, ₦20 million, kí ni kò ṣe? Torí ₦5 million ló jẹ́ pariwo. Sórí owó yìí, mo gbà lọ́wọ́ ọkọ mi ni. Ó bá mi ya ní company wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń wò wípé bóyá kí n fọmọ kan jù lórí. Bọ́ ní ìsinmi mo ṣe wà yìí, ẹyẹ mi ti ṣe tán, ẹyẹ mi fẹ́ fún mo ṣe wà yìí. Torí ₦5 million yìí, bá mi tọ́jú ẹ̀. Èèyàn gbọ́dọ̀ rí o. Tí n bá ti padà wá, máa fẹ́ ṣe ẹ̀tì ẹ̀ ń bẹ̀.
But Kẹ́mi, Kẹ́mi, ó láyà gidi gan ni ṣá. Kí ni problem ẹ? Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Kí ló dé tó lè fara ẹ̀ balẹ̀? Ẹ́ o ò lè jókòó sílé ọkọ ẹ àbí? O tún ti fẹ́ bẹ́ sí ìgboro padà. Ẹ tiẹ̀ wá ní sùúrù owó yìí, ìgbà tó tiẹ̀ wá mọ̀ kó kí o, o ti wá rí owó ìgbà lọ́wọ́ ẹ̀ wá fẹ́ gbé lọ fún ẹ. Kí ló dé tó lọ tọ́jú ẹ̀ sí báǹkì? Owó yìí ò ń ṣe nǹkan tó ń tọ́jú sílé náà. Kí ló dé tó ń gbé bọ̀ lọ́dọ̀ mi?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ fún mi, but mo ní problem pẹ̀lú àkáǹtì mi. Nínú ọ̀sán máa transfer sórí àkáǹtì mi ni. Jọ bá mi tọ́jú ẹ̀.
Owó ìpọ̀ rẹ̀ ó pọ̀, ẹ̀rù tí ẹ̀ bá ẹ́ bó ṣe ń gbé bọ̀ yẹn, tẹ́nìkan bá tiẹ̀ wá dá ẹ lọ́nà àbí nǹkan tó jagbà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ó fọ́ ni èmi Olúwakẹ́mi àtàkì mi wọn bí ìyá wọn rí. Ìwọ náà mọ̀ mí nà, kí ló ń ṣe ẹ́? Ṣé orí ₦5 million bá mi tọ́jú ẹ̀, tí bá ti padà máa fẹ́ ṣe ẹ̀. Ọmọ bó lè ṣe ń ṣe gan nísìnyí tí ń dẹ́rù bà mí.
O lè máa gbé nǹkan ẹ lọ o, mi ò fẹ́ wàhálà o. Ah, o lè máa gbé nǹkan lọ, máa gbé lọ.
Èwo ni ọ̀rẹ́ mi? Kò ní sùúrù kò tó yẹ. Ọ̀rẹ́ mo ṣàtúnṣe ló jẹ́ kí n gbé wa bàbá mi tọ́jú ẹ̀.
Ojú ayé ń ṣáná. Àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́. Kò sẹ́ni lè gbọ́n bí ẹni sọ. Àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tam tó dànù òwe. Àwádìí lẹ́yìn àbámọ̀ o.
Mo ní láti act fast. Mm-hmm. I'm fine. Ah,
Lọ́la.
mo fẹ́ sáré dé ọ̀dọ̀ dry cleaner mi. Mi ní pẹ́ jẹ́ tètè máa.
Ah, ẹ wá wá. Sorry, mo fẹ́ ká jọ débi kan. There's this new restaurant tó ṣe open in town. Oúnjẹ wọn make sense gan lọ. Yeah, ká kàn lọ bẹ̀, ká kàn lọ jẹ lunch to dinner. Adé tó fi hàn rekindle love wa.
But o tiẹ̀ pè mí kó sọ fún mi tẹ́lẹ̀.
Kí ló ń ṣe báyìí náà? Ó kàn fẹ́ spoil mood mi ni. Òbí, sórí tí ọkọ bá ti mú nǹkan bẹ́yẹn wá fún ìyàwó, ìyàwó ò ní complain. Ẹ wá kàn oh, be taking me out, thank you. Ìyẹn ni wàá ṣe wà fún Snapchat ẹ̀, òun wọn lórí Instagram ni. Small thing báyìí wàá ti ju Instagram. Hey, help is taking me out, dinner for two, kíní kan ìyẹn ni wàá ṣe náà, wàá jẹ́ kí mi dùn sí.
Oh, okay. Ọmọ kan fún mi ní bí i 30 minutes. Kí n sáré fi dọ́dọ̀ dry cleaner yẹn because àwọn aṣọ yìí ó ti dọ̀tí gan, ó dẹ̀ ń rùn gidi gan ni.
Babes, má stress ara ẹ̀. Aṣọ ìwà important tó ìfẹ́ wa. Hmm? Èmi àti Ẹlẹ́ni a máa lọ jẹ dinner stroke lunch, lunch stroke dinner wa níta ni. Ṣùgbọ́n aṣọ yìí wàá gbé sẹ́yìn bó tún sìn á ti mọ̀ bẹ́ẹ̀ tá a bá ti ń jáde lọ a máa gbé fún daddy náà.
Okay.
So while you doing that, èmi á wọlé lọ́sìn máa lọ freshen up.
Ok, fẹ́ freshen up.
Yeah.
Ẹ gbogbo ilé tí wọ́n fi ń freshen up yẹn, mi ò ní pè é. Under 30 minutes mo ti dé. Jẹ́ kí n sáré lọ ọ̀dọ̀ dry cleaner yẹn.
Kí n kàn ní ẹ o, kí n kú bọ̀rọ̀ o. Mo ṣàfẹ́ ṣèfẹ́ mọ́ ẹ. No, mi ì gbà. Ṣùgbọ́n brake mọ́tò yẹn ò dáa. Mo fẹ́ kán wá change brake pad ẹ̀ under 10-15 minutes, wá parí ẹ̀ sọ alẹ́ màá lọ́bi tá fẹ́ lọ. It's okay.
Okay.
That's okay, yeah.
Yeah.
Hello?
Aláyé jáwé lálọ́.
Kí a ìkọ́ nìyẹn níkẹjà. Ó dọ̀kú wà mí nílé lọ́bẹ̀ yẹn sẹ̀ ṣáà ìkójọ ń rọ̀. Kò lè jó náà, a máa tọ́ṣọ ẹ̀.
Gbàgbára lẹ̀, a máa fún ẹ lówó, gbàgbára lẹ̀.
A máa tọ́ṣọ ẹ̀.
Kò sí wàhálà, a máa fún ẹ.
Kò sí gómìnà tó lówó tó ṣàlẹ̀ wọlé. Orí ẹ̀ máa bẹ̀. Fún mi owó ẹ̀ náà.
Máa fún ẹ lówó ẹ̀ náà, báwo ni? Àsáláyé wà wà corporate, otherwise máa fi mọ̀ fún ẹ lórí. Báwo báwo lẹ̀ ọgbọ́n báwo báwo lẹ̀ ọkọ lórí ló ṣe ní báwo lẹ̀.
Bọ́ àjọsọ báyìí.
Ṣe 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 bá ẹ ṣe ṣe ni.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́ o. Ó yẹ kí ẹ ọ̀wọ́ àṣẹdá ní àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀ gbọ́ láyé mi tálá fẹ́ dá lẹ́bi. Ojú kòkòrò tó mẹ́ta jàm tó rà ní òwe àwádìí lẹ́yìn àbámọ̀. Bọ́mọdé bá géèkì nígbó, àwọn àgbà fọwọ́ lẹ́rọ̀. Àwọn àgbà tó mú òye dáadáa ṣáwọn náà mọ̀ bí àwọn ṣe ilẹ̀kùn pàtì ìkan wá ṣe fúdi kan tàbí kejì dé.
Wọ̀nyí bùtù ẹ̀jẹ̀ ń ṣí bùtù yẹn bóyá ẹsẹ̀ táyà wà bẹ́ẹ̀.
Ibi ẹ̀dá ń yà sí ló máa pọ̀, ibi tá ń lọ kò jìnnà o. Ṣe ń bí wọn ojú ayé ń ṣá. Àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́ ṣáná ní lè gbọ́n bí ẹni sọ. Àìfarabalẹ̀ ojú kòkòrò mẹ́ta tó rà àwa nílẹ̀ àbámọ̀.
Ṣé kí á nà án?
Sẹ́rẹ̀mbẹ́pẹ́ olómù ó jalè ọ̀rẹ́. Sẹ́rẹ̀mbẹ́pẹ́ ó lè gbé ó lè gbà òwe. Sẹ́rẹ̀mbẹ́pẹ́ ó tọ́wé èèyàn kan lọ́wọ́ kan. Níbo gbọ̀ngàn ló já sí? Dùgbẹ́dùgbẹ́ ṣá lọ́rọ̀ owó ìjẹ́ òwe. Ajá síbi kan níbẹ̀ òwe. Sẹ́rẹ̀ ń bẹ́ẹ̀pẹ́. Ojú ayé ń ṣá. Àwọn èèyàn tó máa dá kò sẹ́ni lè sẹ́rẹ̀ ń bẹ́pẹ́.
Kí ló ṣẹlẹ̀ náà?
Olómù ó jalè ọ̀rẹ́. Sẹ́rẹ̀ ń bẹ́pẹ́.
Ó lè gbé, ó lè gbà òwe sẹ́lẹ̀mbẹ́pẹ́. Ó tọ̀wé èèyàn kan dánwọ́ kan, níbo gangan ló já sí? Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ̀rọ̀ owó ìjẹ́ òwe, ajá síbi kan ní ìgbẹ̀yìn òwe sẹ́lẹ̀ ń bẹ́ẹ̀.
Ṣó ti sáré jáde lẹ́nu sí ni?
Òun náà mo sọ́nsìn náà, mẹkáníìkì wa gbé lọ ṣe bírèkì ẹ̀ kó rẹ̀ dé sìn kò lè dé. Ọ̀nà pépà wọ́n ṣe pépà lásán náà, pépà tó ń time ọ̀nà 10-15 minutes tó parí ẹ̀.
Ah, mẹkáníìkì wá gbé mọ́tò kẹ̀. Mo rò bóyá o sọ wípé bíbá ló ti fẹ́ wá ṣe ni, ṣé o ní kó wá gbé ni?
No, kò lè ṣe ń bí náà, á lọ sọ́dọ̀ wọn máa láti wọ́n á já kẹsàn kẹsàn kó lọ ṣe mi tó wọ́n ṣọ́ọ̀bù wọn jìnnà sí náà.
Òbá má ti jẹ́ kó gbé lọ náà, wọ́n má ti jẹ́ kó gbé mọ́tò lọ ládùúrà ẹrù tó wà nínú mọ́tò dẹ̀ ní kó gbé mọ́tò lọ báyìí, ẹrù pọ̀ nínú mọ́tò yẹn.
Sọ́dún bẹ́ẹ̀ náà bí aṣọ tó fẹ́ fún mi lọ́wọ́ máa
Aṣọ tí ń gbé padà bọ̀ báyìí.
nọ́mbà ẹ̀ ò lọ ní
Lọ́bẹ̀ ọ̀dọ̀kẹ́ túpè túpè túpè.
kò tiẹ̀ wà kan sábà mọ́tò, wà kan sábà pa gbaṣọ sí mọ́tò. Wọ́n jẹ́ nǹkan gáà náà.
Ah, ọ̀pọ̀ ọmọ ti dé. Ẹ ló sà.
Hello, hello, àbáwọ̀ ni ọmọ tó wọ́n á gbé mọ́tò ń bí ó gbọ́ mọ́tò lọ kò gbọ́tò padà wá fún mi náà.
Ah, ẹ kò tí dọ́dọ̀ yín kẹ̀. Ó yẹ kó ti dọ́dọ̀ yín, ó ti kú omi ti pẹ́. Ah, kò débẹ̀ kẹ̀.
Níbo síbo? Ṣọ́ọ̀bù tó wà ní junction bí àti ibi sílé mi. Ọmọ kan gbé láì mí tó bá ń lọ ẹ pé kó dáhùn wá ṣọ́ọ̀bù yín máa mú mọ́ ṣọ́ọ̀bù yín sìn.
Ẹ má bínú, ẹ tẹ bá ti kọ́ ti máa pè bóyá ó dọ̀ fún mi lójú ọ̀nà ni.
I don't understand you.
Ẹ ní sùúrù díẹ̀, ṣé ká sọ
Ẹ̀hẹ́n, mo náà ti jáde sí náà tó bá lè ṣe gbàgbé mọ́tò máa rọ ṣọ́ọ̀bù mi. Mo mọ̀ lọ́dọ̀ mo bọ̀.
ṣé kí má bọ̀ ni?
Ẹ máa pè padà. Ẹ sísà, ó dà pé orí ọmọ yìí, ó dà pé orí rẹ̀ ò pé. Ẹ kó gbé ọkọ̀ lọ fún kọ́sọ́mà látàárọ̀, ó rìnrìn àrè tiẹ̀ lọ. Nígbà tó yẹ pé wọ́n mọ̀ fi mọ́tò, ó lè jẹ́ kó ti gbé lọ ní ìkan náà àwọn girlfriend ẹ̀ kó lọ fi takọ́ mẹ́. Nọ́mbà wèrè ò máa tún lọ́kẹ̀. Àbúrò ọmọ yìí fẹ́ burú sá. Tó bá mọ̀dé àmọ̀ jẹ́ ìyá o.
Mi ò like ẹ o, mi ò like ẹ o, o mọṣẹ́ bọ̀ o mọṣẹ́ dáadáa, mi ò lè fẹ́. Mo gbé mọ́tò fún ẹ, mo fẹ́ jáde, o lè gbé mọ́tò mi, o lè wọ́ ẹ̀ sọ́wọ́.
Ẹ sà sẹ́rí, ẹ mo ti ní kó gbé mọ́tò wá fún yín sà. Sẹ́rí bí mo ṣe ń ṣe brake pad tán báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló ti gbé wá, bóyá ẹ hold up ló mú lójú ọ̀nà sà.
Àmọ̀ ìyẹn mechanic, àgbọ̀tò fún yín tán, ẹ parí mọ́tò, ẹ ò ní ọ̀fọ̀ fọ́ mọ́tò padà. Ìmínú yín, àwọn mọ́tò káàkiri àdúgbò, wọ́n ṣe bí wọ́n ṣe bí gbọ̀ káàkiri.
Àwọn tiẹ̀ fi mọ́tò sí afẹ́ ayé lọ́dọ̀ tiwa bíbá yìí, àì fi sáfẹ́ ayé lọ́dọ̀ wa ń bì.
Pé ọmọọṣẹ́ mọ́tò mi dà.
Ẹ wo, mo ti nǹkan tó tẹ̀ tún wá ń ṣe mí nìyẹn, mo ti pè switch off ní nọ́mbà ẹ̀ sọ.
Ibi tó ló mi ní traffic yẹn, ibi ọ̀kọ́ ìmọ̀ àdébí ni.
Ọmọ olórí burúkú ni ọ ò ní kú rẹ ò wọ kiri ò ní ẹ wọ ẹ tó ti tán nìsín sọ wọ́n tẹ̀ wá lọ tó mọ́tò wọn lẹ́lẹ́ sẹ́sì lọ́ọ̀ ẹ̀kọ́ lọ́jọ́ mọ́tò lẹ́lẹ́ kó máa bọ̀ tiẹ́ ti bẹ̀ lẹ́yìn tiẹ́ ti bẹ̀.
Aláyé, mọ́tò mi ń kọ́, ó wà ní àbí.
Wọ́n gbà mọ́ ṣé mọ́tò dání ẹ̀.
Mọ́tò
Ó ti gbà mọ́tò àwọn olè ló gbà. Ó lè gbà mọ́tò lọ́wọ́ rẹ̀. Ó lè sì gbà mọ́tò. Ó lè sì gbà yẹ sà. Sá pàṣẹjọ́ ń wo iná ló ní àwọn olè ìpè wọ́n gbé irin tuntun.
Wọ́n gba mọ́tò.
Èmi ò kò tí yé mi náà. Yẹ ìwọ ló gbà. Ẹ tí mi ti dúró mi sà.
Mọ́tò wọn.
Mọ́tò tọ̀dọ̀ yìí ló dàgbà.
Ò tí ì kankan.
Sà.
Ò tí ì rí kankan.
Yẹ sà, ẹ wá wọ́n mi kan ló ti gbà mọ́tò sà.
Ò tí ì kankan. Mo fún ẹ ní 2 hours.
Yes sir.
Mo fún ẹ ní 2 hours. Tí n bá rí mọ́tò mi.
Oh my God.
Tí n bá rí mọ́tò mi. Àwọn tí ò mẹ́rin wá ṣàánú ẹ̀.
Ẹ ṣe fún mi sà.
Àwọn tí ọbẹ̀ ẹ̀sùn.
Yẹ ẹ wọ́n.
Mọ́tò tèmi.
Ẹ pẹ̀lẹ́. Wọ́n máa gbé mọ́tò yìí wá.
Ààrẹ.
Oh, oh.
Wọ́n
Ẹ sà sà.
Tí n bá rí mọ́tò mi next 2 hours.
Yà.
Má ṣì ẹ̀ mọ́.
Ẹ ṣe sọ gbọ́ yé yé yé. Láì sàtò ní Joshua mọ́.
Mo máa bọ̀.
Báwo ti bẹ̀rẹ̀ sí bọ́ọ̀sì? Wọ́n fún mi ní bọ̀tí etí mi tí ò yẹ yẹ yẹ.
Ó sì sọ ní burúkú mo ṣe wáyé o. Láì sẹ́mi ni wọ́n gba mọ́tò lọ́wọ́ mi. Ó sì sọ mí di mọ́tò gbàgbàgbàgbà. Nígbà tí mọ́tò wọlé pàdé Peter. Ẹ dákun, ìwọ súnmọ́ mi jáde. Ṣé òótọ́ ló ń sọ ni àbí April Fool wa?
Ọgọ́sì la wà sá. Ọgọ́sì la wà.
Wọ́n bá mọ́tò lọ́wọ́ rẹ̀ lórí. Tèmi gbé mi, tèmi wá wá wá.
Ẹ má jẹ́ súnmọ́ yọ̀gá.
Wọ́n bá mọ́tò lọ́wọ́ rẹ̀. Wọ́n bá mọ́tò, wọ́n bá mọ́tò. Ee, ah, sọ́ọ́ni tí máa fún ọ ní upper court. Bọ́ọ̀ tí wáyé kọ́kọ́ gbé táyà ìdarí náà.
Ṣòrí nǹkan tó fẹ́ gbà lẹ́yìn nǹkan tó ń ṣe mi mọ́. Mo gbé mọ́tò lọ. Èmi tí mo ní mọ́tò gan, mo ní kó má worry. A máa rí mọ́tò mi, a máa track ẹ̀. Bó ṣe wà yẹn, ó ní security. Give or take 2-3 days, a máa rí mọ́tò. Tó wàá sọ̀rọ̀ ẹ̀ di aláìsàn kalẹ̀, mo dẹ̀ mí kalẹ̀ lẹ́mi wá. Ṣé fẹ́ fúnra ẹ̀ o fẹ́ sọ̀rọ̀ aláìsàn ni? Jọ lẹ́yìn pé bóyá ó gbé aṣọ lọ́wọ́ mọ́tò, kí ni nǹkan tó tún ní mọ́tò yẹn gan tó dùn wá látọ̀ báyìí? Èló láṣọ? Tell me, èló ni aṣọ yẹn? Màá fún ẹ lówó ẹ, màá rà mí fún ẹ. Stop all these things now.
Ah, baby, jẹ́ kí n jẹ́ wàrà mi. Jẹ́ kí n jẹ́ wàrà mi. Kó ṣe aṣọ ló wà nínú báàgì. Kó ṣe aṣọ ló wà ń bẹ́ẹ̀ mi lọ sí ọ̀dọ̀ dry cleaner kankan. Owó ló wà nínú báàgì yẹn. Bẹ́ẹ̀ ni, owó ₦5 million. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo ní o, èmi kọ́ ni mo ní o, wọ́n gbé sí mi lọ́dọ̀ ni o. Ọ̀rẹ́ mi Kẹ́mi, òun ló gbé sí mi lọ́dọ̀. Ó ní kí n bá òun tọ́jú ẹ̀. Ní ìdẹ̀mọ́ ẹnu tí mo fẹ́ fi ṣàlàyé fún ẹ látijọ́ ìgbà tó owó tó tó yẹn wà nínú ilé. Ó ní bí n ṣe sọ fún ẹ. Ìgbà tó yá ni mo rò pé kí n lọ gbé pamọ́ síbì kan tẹ́nibọ̀dì ò tí ń rí. Mo ní mo ṣe gbé sínú mọ́tò lẹ́ẹ̀kan yẹn pé tí bá ti ṣe tó máa gbé lọ. Tí mẹkáníìkì wá gbé mọ́tò, ẹ̀mí mi mọ inú tí màá fi sí.
Nísòro, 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 nísòro. ₦5 million.
Èmi kọ́ ni mo ní sẹ́. Alẹ́ mi kọ́ ni mo ní, ó tọ́jú ẹ̀ sí mi lọ́wọ́ ni, Kẹ́mi ló ní.
Bóyá wọ́n gbé fún ẹni, bóyá wọ́n yá ẹni, o gbé owó ₦5 million wọnú ilé yìí, o rẹ̀ sọ fún mi.
Kò rí bẹ́ẹ̀.
So right wo láti gbowó tó pọ̀ tó wọlé without my consent?
Kẹ́mi ló.
Ah! Without yeah! Obìnrin ẹ̀ máa lọ́rùn o. Má kúnlẹ̀ o, má kúnlẹ̀ o.
Ìyẹn tí màá fi sọ fún ẹ ni wọ́n bínú sí mi. Wọ́n bínú sí mi.
So tó lè mú condition mi, kí n tó ra TV mú kákàjọ ni, kí n tó ra iṣẹ́ ìmú kó àjọra ni, kí n tó ṣe nǹkan tó make sense máa kó àjọ ni. So ìwọ ní ₦5 million, o lè gbé wọnú lé, o lè sọ fún mi.
Èmi kọ́ ni mo ní, wọ́n tọ́jú ẹ̀ sí mi.
Ẹni bí ni ẹ.
Ah, mo tẹ̀lé sí.
Àlejò sàlejò ń jì. Ẹ máa dà fún ẹ. Ìfẹ́ ara yẹn máa fẹ́ á dà fún ẹ. Lágbà lọ́wọ́ náà, àní rí owó yẹn.
Ah! Ah!
Wọ́n máa dá ẹ̀ arrest.
Ah! Mo dá ọ̀rọ̀ ṣáájú mi torí ọlọ́. Ṣé mo ṣe bẹ́ẹ̀ fún mi? Mo ṣe bẹ́ẹ̀ fún mi, mi kọ́ mo lówó Kẹ́mi máa pa mí. Ó mọ nǹkan tí mo ṣe fẹ́ sọ ni pé ṣé olú bọ̀bọ̀ mẹkáníìkì yẹn? Ah, irọ́ ló ń pa. Ó máa rí owó yẹn nínú búùtù, òun ló jí owó yẹn. Ṣé orí mo fẹ́ kó jọ torí olóko bá mi pa àwọn ọlọ́pàá ká lọ arrest bọ̀bọ̀ yẹn. Ìgbà tó bá máa fi tẹ̀ fún ẹ dáadáa, tó bá máa fi tẹ̀ fún ẹ.
Ọlọ́pàá jọ máa arrest ẹ méjèèjì. Wọ́n tẹ̀ fún ẹ. Wàá bẹ̀rẹ̀ ẹ̀sìn. Mo dúdú mẹ́lẹ̀mẹ́lẹ̀mẹ́lẹ̀.
Sorry.
Hello. Yes. Ẹ mọ́tò mi, ẹ ṣe. Níbo? Ok.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sẹ̀. Ẹ ṣe gan ni.
Wọ́n ti rówó mi.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀.
Àwọn ti bá rówó yẹn.
Wọ́n ti rí mọ́tò mi.
Ẹ ọmọ wọn àti owó náà, owó wà ní mọ́tò yẹn.
Kí n tẹ̀ mọ́ lọ́wọ́.
Ẹ wo nǹkan jẹ́ àtètè máa lọ, jẹ́ àtètè máa lọ.
Àwọn tó kúta ní gbogbo lọ. Pàdé ìbàdàn máa parí polówó kan nu mọ́tò kan. Obi, mo ti gbọ́ sí ní jẹ́ kí n handle ẹ̀. Ẹ́
Jẹ́ kí n tẹ̀lé ẹ̀.
Jẹ́ kí n lọ, just stay back.
Jẹ́ tẹ̀lé ẹ̀.
Ọ̀ṣẹ̀ rẹ̀ bí mo dá lọ.
Ó dà, tó bá ti débẹ̀ jọ inú búùtù yẹn ni kò tètè bá mi o. Bébí tètè pè mí o, inú búùtù ni mo kó yẹn sí, inú búùtù ni kò kọ́kọ́ wọ̀ ọ́. Jẹ gbèsè láyé mi o, ₦5 million.
Sọ́rí kíní tí mo gbé dání orí ẹ̀ ní ó gbọmọ. Ẹ kọ́ lọ gbé mọ́tò fún kọ́sítọ́mà. Ìwọ bá bẹ̀rẹ̀ sí kóró lọ́nà ọ̀sán mọ́tò ní mọ́tò di tẹ́sí. Ṣé ọ sí gbẹgbẹ́ sọ̀hún? Ọ bẹ̀rẹ̀ sí gbèrò. Ṣé ọkùnrin ló gbé àbóbìnrin?
Ọkùnrin mo gbé, ọkùnrin méjì náà ni mo gbé, ọlọ́gbà mọ́tò lọ́wọ́ mi.
Ọkùnrin ló gbé. Sọ́rí nǹkan tọ́lọ̀ fi bọ̀ yọ tí n bá ti pa ọ́ ká ní wọ́n rí mọ́tò ni ayé ọba ìyàmú fún tó ṣe o ipe òfin mọ́tò gbé èèyàn ọ̀jìyẹ pẹ̀lú sọ́rí.
Ẹ ṣàìjà celebrate ẹ.
Mo rò pé ó yẹ dàrú kẹ́ ẹ celebrate kí ni? Ah, kẹ́ ẹ parí mọ́tò ẹ gbé lọ fún yàn ẹ máa fi.
Ó lè tí mo mọ́tò fún lé ọ̀gá ẹ̀ ọmọ ṣẹ́tọ̀ lè dánwò mi lélẹ̀.
Ọ̀gá, síbi àti rí mọ́tò ẹ tún kọ́ ọlọ́pàá wa ni.
Ìwà tó ọmọ iṣẹ́ fẹ́ plan ẹ fẹ́ ṣe pé ẹ̀gbọ́n kan nípa ₦5 million tẹ́ jí.
Nígbà tẹ ẹ di owó mọ́tò tàbí owó tó àwọn mọ́tò nǹkan.
Ṣé ẹ kówó sínú mọ́tò yìí?
₦5 million mọ́tò, ₦5 million.
Ẹ 5,000. Sọ́ọ̀tì ayé ẹ ti bàjẹ́ o. Ẹ wo ọlọ́pàá òun ní ká mú ọ̀tọ́ náà ló gbé mọ́tò lọ.
Ṣé kí n sọ kí n sọ fún ẹ? Wo ohun tó máa sọ fún ẹ ní pé gbogbo tó bá sọ bí lónìí òun la máa lò gé sí ẹ ní court of law. Ṣó ti yẹ? It's better kó má sọ anything tó bá sọ anything.
5 million, 5 million, even 5 million, 5 million. Hey! 5 million,
Sẹ́lẹ̀pẹ́pẹ́ olómù jalè ọ̀rẹ́. Sẹ́lẹ̀pẹ́pẹ́ ó lè gbé ó lè gbà òwe. Sẹ́lẹ̀pẹ́pẹ́ ó tọ́wé èèyàn kan dánwọ́ kan níbo gbọ̀ngàn ló já sí. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ owó ìjẹ́ òwe ajá síbi kan nígbẹ̀yìn òwe.
Ọ̀gá ẹ̀ ti jẹ́wọ́. Ó ti jẹ́ kó yé wa pé ìwọ ló gbé owó yìí. Ó ní bóun ṣe gbé mọ́tò fún ẹ, ìwọ ló gbé owó yẹn pamọ́ tó wá lọ páàkì mọ́tò sẹ́gbẹ̀ẹ́ títì.
Sẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ pẹ́.
Ah, ẹ sà, ìwọ lọ pa ọ̀gá ti pa ọmọ mi. Ọ̀gá ti pa ọmọ mi lórí ìyẹn ṣe rí lóòótọ́ lóòótọ́. Wọ́n ní kí n gbà ká parí mọ́tò yẹn, wọ́n ní kí n dá padà lọ fún kọ́sọ́mà. Ṣé mo ṣe wá gbé mọ́tò yẹn lọ làwọn gáìsì dá mi dúró. Lọ dá mi dúró lọ́lọ́ níjọ kí n àṣìṣe àwọn pé àwọn lọ bìkan mọ́ rò pé ojúlówó ojú sànù kì í gbé wọn. Ṣé mo dẹ̀ ṣe gbé wọn kọ ìgbà mọ́tò lọ́wọ́ mi nìyẹn, mi mọ́ kó lè ní wọn ẹjọ́ ọkọ tí mo rí wọn nìyẹn.
Ok, arákùnrin, sórí ibi tí o bọ́rọ̀ dé àti ibi tí o ti bẹ̀rẹ̀, o ti jẹ́ kó yé mi. So now òun jẹ́ kó yẹ pé lóòótọ́ ni àwọn olè attack ẹ̀, right? Bẹ́ẹ̀ nígbà tó di point yẹn, o ti mẹ́pà àwọn olè yẹn ń bọ̀, ìwọ ti wá dọ́gbọ́n excuse, o ti gbé owó yẹn jáde, o wá lọ keep ẹ̀ síbi kan. So nígbà táwọn olè wá dé, o dàbí ọgbọ́n, ó ṣe bí ọkùnrin.
Àti gba Ọlọ́run ti pa ọmọ yẹn, ti pa ọmọ mi rẹ̀.
Ok, ó dàbí nǹkan tó máa yẹ ẹ́ nìyẹn. Ó lè tí ì rí nǹkan kan o. Because ó dàbí pé ò fẹ́ jẹ́wọ́. Jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Ọ̀rẹ́ ọ̀rọ̀ ará ìlú la jẹ́. Jẹ́wọ́ fún wa, a máa help ẹ. Àti fi ẹ́ sílẹ̀ òṣòro, ìwọ ṣàjọwọ́ ibi tó gbówó yẹn sí. That is it.
Ẹ̀gá mi gbówó mi mọ̀ wọ́n pa owó yìí. Ọ̀gá mi mọ̀ wọ́n pa ẹ̀jọ̀.
Ìwọ kọ́ ló gbówó àbí?
Bẹ́ẹ̀ni sà.
No problem, lock him up.
Ah, yóò ti gbàgbé.
Mr. Mutiu, Mr. Mutiu, ẹ̀rín ẹ̀dẹ̀ ń pa mí.
Mo dá ẹ lóhùn sá.
Ló mo tẹ̀ láìkẹ́ dáadáa, ó mẹjọ rò. Ṣó ó rò bí tí wọ́n bá gbọ́n jọ wá táwa ń bí lọ, ṣé ó lè gọ̀ tó wà? Ẹ̀hẹ́n, so gbogbo èso wà lára ẹ̀kọ́ ètò àbí ó dìgbà tá a bá fi àdá bá gbogbo ara ẹ̀ jẹ́. Ẹ̀hẹ́n, bí mi ṣe ń wẹ̀ yìí, ó fẹ́ kí òkú ẹ̀ kó di òkú ìjọba.
Sá, ẹ má jẹ́ kókó mi ní òkú ìjọba, òkú ìjọba báwo? Ẹ wò sá, sẹ́rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ní sá. Yẹ lóòótọ́ kọ́sọ́mà mi ni wọ́n, kọ́sọ́mà dáadáa ni wọ́n. Ìṣe máa bá wọn sí mọ́tò. Bí wọ́n ṣe pè mí pé kí wọ́n bá wọn sí ní prepad, a sì gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ owó tọ̀dọ̀ wa. Báyìí ṣe mọ́tò tán, ọlápẹ́ mi ṣiṣẹ́ mi lọ́wọ́, mo sì ní kọ́ mọ́ṣẹ́ gbé mọ́tò lọ́wọ́.
Àmọ́ ọmọ tó gbé mọ́tò lọ, èmi kò fojú mi kàn.
Ṣọ́tọ̀ nígbà tó ń gbé mọ́tò fún ẹ wípé kó tún mọ́tò ṣe, ó wá tún mọ́tò ṣe tán, ó gbé 5 million tó wà ní ògbé yẹn pamọ́, ó wá gbé mọ́tò fún ọmọọṣẹ́ ẹ̀ wípé kó lọ drop ẹsẹ̀ gbẹ títì, right?
Ẹ jọ sá, sẹ́rí lè tẹ̀sán ní ìmọ̀ kankan pa owó. Èmi ò rí 5 million. Tí bá rí 5 million tí mo gbé, yìí ti sá kúrò lù yìí. Yìí ti sá. Èmi kàn ní kó gbé mọ́tò lọ yìí rí five kọ́bọ̀, yìí rí five kọ́bọ̀ sá.
Ó rò pé bóyá wá bí wá ya fíìmù ni, ó dẹ̀ rò pé bóyá wá bí wá ṣeré ni. Nígbà tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, tí n bá kọ́kọ́ ṣe gbogbo ara ẹ̀ yamayama, àánú ẹ̀ ṣe mí. Ṣùgbọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ, tó o bá lò ní jẹ́wọ́, ọjọ́ Monday èmi máa sìn ẹ́ dẹ́wọ̀n.
Ẹ sì mi dẹ́wọ̀n báwo? Ẹ bàbá mi tó lọ lọ. Ẹ sì mi dẹ́wọ̀n báwo? Ẹ dákun, sí ẹ̀wọ̀n wa jẹ́ Murtala Airport dé àláì pé mo lọ ìlú Èbó. Ìmọ̀ kankan pa ẹ̀, nǹkan tí mo mọ̀ ni mo ti sọ fún yín sáà, ìmọ̀ kankan.
Mo tiẹ̀ like ẹ̀, ó mẹjọ rò dáadáa. ₦5 million ó máa wá jáde.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, ó dà pé òun ò rò pé bí eré làwọn ọlọ́pàá máa ń ṣe. Èyí ló máa fi mọ irú iṣẹ́ tá à ń ṣe. Nígbà tí n bá ba gbogbo ara ẹ̀ jẹ́ tán, tí n bá wúndùn ẹ, tí n bá fi ayé òjò gbogbo àyà eré lòrò pé dáàmú bẹ́ẹ̀ ṣe. Ókè o mọ̀ mí. Ìwọ má jẹ́wọ́.
Ẹ bọ́dà sẹ́rí ẹ̀yin ẹjọ́ Yorùbá ti.
Ọ̀rẹ́, alpha láwọn boys yẹn, ṣé wọ́n ti jẹ́wọ́ as in alpha?
No, no, no. Wọn ò jẹ́wọ́ rárá o. Jẹ́wọ́ kẹ̀? No, not at all. Was highly amazing because kò sí bí a ṣe bá wọn wí tó, wọn ò jẹ́wọ́ rárá o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ interrogations, àwa gan tún tẹ̀síwájú investigations, síbẹ̀síbẹ̀ wọn sọ nǹkan kan. And tí ìbáwí bá dẹ̀ ti pọ̀ jù mọ́ mí gbogbo tortures yẹn tó bá dé pọ̀ lọ mẹ́mìí wọn dání, tí information wa ò padà jẹ́ ní o, kó má lọ dẹ́n tí méjì wa lẹ́nu iṣẹ́ tiwa. So mo lérò pé ó yẹ ká look into it deeply before you go further.
Ọpẹ́ o, ẹ wò, àwọn ni wọ́n ṣe. Èmi fúnra mi mo mọ ipa àwọn boys yẹn, àwọn náà ṣiṣẹ́ yẹn. Ẹ wò ó, ṣe rí bóyá ẹ tí ìtọ́jú wọn dáadáa ni. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀ wọ́n nú dáadáa, kẹ́ ẹ tẹ̀ wọ́n fún dáadáa, ẹ fi ayọ̀ hand wọn dáadáa. Tẹ́ bá tọ́jú wọn dáadáa, wọ́n máa jẹ́wọ́.
It's okay. It's okay. Má kàn lè ṣe. Ọ̀rẹ́, mo fẹ́ kó bá mi make sure pé òṣìṣẹ́ ìdójú àmì jọ. Mo fẹ́ mọ ibi tí owó yẹn wọlé sí.
All right. No problem, no problem. Àwa náà ní relent.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú.
Ṣé èmi ò like àwọn nǹkan tó ń ṣe. Ah! Stop it now. Torí pé wọ́n jí owó lọ, òde fẹ́ sọ̀rọ̀ àìdí nǹkan mìíràn ni. Jọ, ṣé lẹ́yìn owó yìí kò sí life mọ́ ni? Jọ, tó o bá fúnra ẹ ní hypertension sìn, àtún máa wo hypertension lọ́tọ̀, àmọ́ àwọn owó tó sọnù lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀. Èmi ò fẹ́ o.
Baby, kò easy bó ṣe ń sọ ẹ̀. Ọ̀rọ̀ yóò easy báyìí. ₦5 million là ń sọ̀rọ̀ ń pa yìí. Ah, kò sí bí mo ṣe fẹ́ explain fún Kẹ́mi tó máa gbọ́, kò ní gbà, kò ní understand láyé.
Ṣé ohun tí ò gbowó ẹ̀ lọ sí báǹkì tó gbọ́ ìsọ̀rọ̀ ẹ̀ tiẹ̀, òun náà lè fara gbá kankan ni? O fẹ́ receipt ni? Ṣe pàtó gbowó fún receipt? O lè ní àkókò kókó fún ẹ.
Already ọjọ́ tó gbó yẹn wá síbí báyìí, ó ti ń ṣiyèméjì pé ẹ bóyá owó yẹn ò kíní kan kìnìkan, òun ò ní gbàgbọ́ pé ẹ mo máa bá òun tọ́jú ẹ̀. Kí wàá lọ sọ fún sí pé owó yẹn ti sọnù àbí wọ́n jí, ó máa rò bí ẹni pé mo mọ̀ọ́mọ̀ jà òun lólè ni. Ẹ kí mi tó dé wà yẹn, ó burú gidi gan, kò sí nǹkan tí ò lè ṣe lórí ọ̀rọ̀ lówó dé.
Ó ya wèrè kí ni? Ó ya wèrè kí ni? Ó gbàgbé ẹ̀ jáde.
Ẹ kìtì mọ̀ kìtì má sọ bóyá báyìí kí mo fẹ́ ṣe báyìí lọ́wọ́ mo fẹ́ ṣe.
Ẹ pè náà. Pè.
Hello, ọ̀rẹ́ mi. Ah, mo wà, mo wà, mo wà. Wọ́n kọ́. Ẹ ọ náà ọkọ mi ó wà, ó wà. Ẹ bá alpha báwo ni? Hàn? Kí ló wí? Ẹ́ o fẹ́ wá gbowó ẹ̀? Ah, ìgbà wo ló fẹ́ wá gbà?
Next week. Ah, okay. Ah, no, kò sí wàhálà. Ó wà mí tí mo tọ́jú ẹ̀ sí. Ẹ bọ̀ sí Kẹ́mi, ṣé next week yẹn gangan ló ní ìdòwò yẹn àbò kan fẹ́ wá gbálẹ̀? Ẹ kò sí wàhálà, anytime tó bá ti dé kó wá gbogbo. Ẹ kí ló wí? Ohùn mi ń gbọ́. Irọ́, ohùn mi ò gbọ́. Kò gbọ́ rárá. Ẹ kò sí wàhálà, anytime tó bá ti dé. Ẹ owó ẹ Kẹ́mi máa pè padà, èmi àtọkọ mi a fẹ́ jáde. Ẹ ok, ó dàbọ̀. Ah, jẹ gbèsè. Mo ti jẹ gbèsè. Ó lóun fẹ́ wá gbowó next week. Mo ti jẹ gbèsè, kí ni mo ṣe báyìí?
Ibi tó lè dúdú báyìí sí yẹn, ó ti di ara wa báyìí sí. Máa kó bí ni o.
Ojú ayé ń ṣáná, àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́.
Apá kẹrin wa
Kò sẹ́ni lè gbọ́n bí ẹni ń sọ. Àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tam tó dànù òwe. Àwádìí lẹ́yìn àbámọ̀.
Ẹ kúlé o. Kẹ́misọ́lá. Sún obìnrin wà ní sá. Kẹ́misọ́lá. Kẹ́mi. Níbo lọmọbìnrin yìí bá? Kẹ́misọ́lá. Kẹ́mi. Ẹ gbà mí. Mi ò máa bá ẹrù kankan nulẹ̀ mọ́. Àbí nǹkan tí òun rò ló ń ṣẹlẹ̀ sá? Pé Kẹ́misọ́lá máa kó gbẹrù kó nulẹ̀ máa sá lọ. Kò possible. Kẹ́misọ́lá! Kẹ́mi! Down. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Yé! Yé! Kẹ́mi gbóhùn sá lọ! Kẹ́mi ti gbóhùn sá lọ! Yé, ayé mi bàjẹ́! Yé, kí mo lè ṣe? Irọ́ ò lè ṣe bẹ́ẹ̀! Ò ní lè ṣe bẹ́ẹ̀ o!
Fún tó gbọ́ o, bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni. Àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi. Ta la fẹ́ dá lẹ́bi iná? Agbọ́n má gbà ní ó jẹ̀bi. Ṣẹ́ mi gbẹ̀yìn ọ̀rọ̀ yóò.
Mọ́mí, mi ò lè tán, inú mi ò dùn o.
Ká ní sùúrù ká má bàtà ń tó dànù.
Inú mi ò dùn rárá rárá ni. Mọ́mí, ládùúrú ìfẹ́ tí mo ní sí Kẹ́misọ́lá.
Ìgbẹ̀yìn rẹ̀.
Ìyẹn ni pé Kẹ́misọ́lá lè gbé owó tèmi sá lọ. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ kí n ṣe fún òtí mi ò ṣe fún? Tó bá yẹ pé mi ò mọ̀ yín ní àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí pé ẹ kì í ṣe báyìí ṣe báyìí ni, mi ò bá ní Kẹ́misọ́lá bóyá nǹkan tó ṣe bóyá ẹjọ́ mọ̀ sí ni.
Ìmọ̀ sí. Níjọ́ ni mo ti fojú kan gbẹ̀yìn, mo ti rí Kẹ́mi tipẹ́. Mo lọ máa ṣàánú mi pẹ̀lú ọmọ yìí o.
Ẹ má rí, ẹ fi sílẹ̀, ó ṣe tiẹ̀ ni kò ṣe tọ́lọ́hún. But mo jẹ́ kẹ́ ẹ mọ̀ ń sìn pé ibikíbi tí Kẹ́misọ́lá bá gbà lọ, ó máa padà wá bá mi lé.
Ẹ ò tẹ̀ mọ̀kan tí mo rò ní. Kó mọ̀ ẹ̀kú bàtí ohun alọ́bọ́sọ́wọ́ àwọn 419.
Mọ́mí, irọ́ ni, kò lè bọ́ sọ́wọ́ 419 kankan. Àwọn ọ̀rẹ́ kan tó ń tẹ̀lé lẹ́nu ijọ́ mẹ́ta náà máa kọ́ ní kọ̀ọ̀kan yẹn. Ẹ bá stress ara yín, ẹ gbélé gbọ́ torí ibi tí mo wà náà ló máa bá mi.
Tèmi bá mi.
Ẹ má rí mọ̀ yín, ẹ jẹ́ kí n máa lọ. Ṣẹ gbọ́, bó bá ṣe jẹ́ màá pè yín.
Èmi náà máa lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ báyìí.
Ok.
Mo máa lọ. Bàbá ìjọ rọra aṣọ gbọ́, Ọlọ́run aṣọ ẹ o. Díẹ̀ díẹ̀ o.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́ o, bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni. Àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi. Ta la fẹ́ dá lẹ́bi iná? Agbọ́n má gbà ní ó jẹ̀bi. Ṣẹ́ mi gbẹ̀yìn ọ̀rọ̀ yóò. Ká ní sùúrù ká má bàtà tó dànù.
Àǹtí owó à Mi ìṣẹ̀ máa débi báyìí náà, ọ̀rẹ́ mi fún mi ni mo béèrè.
Ìgbẹ̀yìn rèé òwe.
Ok, àǹtí Fúnmi, ah, àǹtí Fúnmi ti kó kúrò níbí báyìí, àwọn àtọkọ wọn ti kó kúrò níbí báyìí.
Ó dàbí kò mẹ́rin tí mo sọ fún mi, ọ̀rẹ́ mi ni mo béèrè, ó ṣe máa kókò.
Ẹ wá, aláǹtí Fúnmi ti kó kúrò níbí báyìí, ọ̀sán kan òru kan làwọn àtọkọ wọn kọ̀ kẹrù lọ́kọ̀ kúrò níbí báyìí. Fúnmi ti kókó, ṣé màmá parọ́ fún yín ni?
Má fọwọ́dà bá mi ṣe ẹ̀yẹ fún mi ṣe máa kókò mi báyìí.
Fún mi ìyàwó Ṣẹ́gun à ń béèrè, kò possible.
Ẹ mú mọ̀ káwọn náà ni àǹtí fún mi tájọ́ ń gbé bí wọ́n ti kó kúrò ń bí báyìí, àwọn àtọkọ wọn gan lọ́jọ́ kúrò.
Kò possible. Fún mi ṣe kí ni? Fún mi ṣe kí ni?
Wọ́n ti kó kúrò ń bí báyìí, ọ̀sọ́kùn orúkọ gan lọ́ kúrò ń bí báyìí.
Yẹ́! Mo kú ọ!
Kí ló ṣẹlẹ̀, àǹtí?
₦5 million.
₦5 million.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́ bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi tálá fẹ́ dá lẹ́bi iná agbọ́n má gbà ní ó jẹ̀bi ṣẹ́bi gbẹ̀yìn ọ̀rọ̀ yóò.
Ó bàjẹ́ nínú ayé mi ó pọ̀.
Ọlọ́run ò ní jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun kúkú lé ẹ jáde ni àbí kí ló dé?
Mo pé ètò bàjẹ́ nínú ayé mi lọ́pọ̀ fún mi mọ̀mọ́ da ìgbésí ayé mi rú pátápátá ni. Ṣé bí tí Kúnlé bá jẹ́ sọ pé òun ò ṣe mọ́, màá fà ìsolúsàn sí ìgbésí ayé mi.
Fún mi.
Fún mi da ayé mi rú. Ṣọ́pà gbọ́.
Shop and go.
Ṣọ́pà gbọ́ ni mo ní kí n fi ṣe.
Mi ò understand ẹ, kí ló ń ṣẹlẹ̀ náà? Ó rẹ sọ fún mi.
Àṣeṣà, mo fẹ́ pé tí bá ti lọ lé Kúnlé pé kò sí ọ̀kan tí màá fi jẹ. Tí bá ti rí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, màá bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Kẹ́mi.
Kúnlé lè gbé ₦5 million. Ó gbé fún mi. Ó ní problem pẹ̀lú àkáǹtì mi. Àṣìṣe ọ̀rẹ́ mi tí mo fi gbogbo ọkàn mi torí gbèsè ayé mi, best friend mi. Mo ṣe gbẹ̀lọ́ sọ́dọ̀ fún mi ní ẹ̀pẹ́. Ìjọba mi tọ́jú owó yìí, tí bá ti padà wà máa fún ẹ ní ṣí ẹ̀ tí ẹ ń bẹ̀. Mi sọ pé mi fún ẹnu mi fún ẹ o. Ìgbà tí wọ́n padà délé wọ̀ fún mi. Wọ́n lọ mú pé fún mi àtọ́kùn ẹ̀ ti páàkì ẹ̀rù ti kú lé.
Ẹ́ Kẹ́mi. Hey! Ó ní fún mi àtọkọ ẹ̀ ti kúrò lé.
Wọ́n lọ ti kú lé. Mo gbàgbọ́ ẹ títí. Fún mi ò gbàgbọ́ mi. Ò gbàgbọ́ mi. Mo ní kí n ti bẹ̀rẹ̀.
Hey. Èmi yìí wò pé kí n kó lọ́dọ̀ ẹ̀ kí n lọ sọ́dọ̀ fún mi ni. Bọ̀ ìwà ìkà ní fún mi wù yẹn o. Ìwà ọ̀dájú. Báwo nìyẹn ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣó fẹ́ kó o padà sẹ́sẹ̀ àárọ̀ ni? Hey, wo ọ̀rẹ́ mi, má sunkún mọ́, èmi máa mú ẹ jáde. Fún mi ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Òun gan ojú ẹ̀ máa rí nǹkan tẹ́nìkan ò rí rí. Wọ́n náà kò kùnà. Orí mi bẹ́ẹ̀ ò gbowó wá fún mi, ó wá gbé lọ sọ́dọ̀ fún mi. Òtútù ọ̀rẹ́ mi.
Fún mi màmá ṣe ká fún mi ní. Torí fún mi wọ́n pé kò síbi tí màá wọ́ òun sí. Fámìlì ẹ̀wọ̀n ni mo mọ̀ tí mo fẹ́ wà lọ́sọ̀dọ̀ ẹ̀.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́ bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi sálàfẹ́ dá lẹ́bi
Má jẹ́ kó jìyà láyé kó jẹ́ tọrùn. Fún mi náà ní padà.
Òkú jókòó.
iná agbọ́n má gbà ní ó jẹ̀bi ṣẹ́bi gbẹ̀yìn lọ́rọ̀ yóò ká ní sùúrù ká
Kẹ́mi, ọ̀dọ̀ Babaládé yìí kí wọn náà fẹ́ lọ rẹ̀ ṣàlàyé fún wọn.
Ọ̀rọ̀ ẹ wúwo ká fọ̀bẹ là á.
máa bàtà tó dànù.
Mo bá sì rí yẹn wú.
Ọ̀fọ̀ wà lágbára lójú.
Kí ni nǹkan náà?
Ah! Ìyà jẹ mí gidi gan ni.
Kí ló dé?
Ah!
Ọ̀rọ̀ ẹ wúwo ká fọ̀bẹ là á.
Láti ìjọ́ tí mo ti délé ayé, ah! Mi ì jẹ́rú ìyà bẹ́ẹ̀ ní ìgbésí ayé mi. Ọ̀rẹ́ mi kò rí kò sùn, ẹni tí mo gbọ́kànlé tí mo fi gbogbo ayé mi fún. Ọ̀rẹ́ mi, ó lù mí ní jìbìtì, ó gbé ₦5 million mi, ó gbé sá lọ.
Ìyà ò ní jẹ ọ́. Bí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rẹ́ rẹ dájú.
Ó dájú, ó dá mi lójú mi.
Kò tiẹ̀ wo ti yàtọ̀ jẹ kó tó rówó yìí. Níta tó gbẹ gógó yìí, èèyàn kan wá wò ṣùṣùṣùṣù wá kó ₦5 million lọ. Ọ̀dà náà, kí ló fẹ́ kí n ṣe fún kí n? Ọ̀nà wo ló fẹ́ gbà kí n dá sẹ̀ríà fún?
Bàbá, ṣẹ̀wárí, kò sí tó tún wá bí mi nínú jù ní wípé mo tún wá lọ ilé ẹ̀, ọ̀nà ti sápò lé. Mo pe agogo ẹ̀, aago ẹ̀ títí náà kò gbé. Ṣẹ̀wárí bàbá, ẹ̀yin àgbà lẹ́pà lówe wípé tádìí ẹ̀ bá dání lóògùn àfọlẹ́yìn. Ṣẹ̀wárí mi o, èmi ò fẹ́ fọ́ ẹyin adìẹ rárá, mo fẹ́ pàdé ẹni.
Tó túmọ̀ sí wípé o fẹ́ yanjú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ wo bàbá, bá ṣe fẹ́ gẹ́lẹ́ òun nìyẹn.
Àṣìṣe ti bá a láti sìn torí ṣìṣe ṣìṣe ló béwúrẹ́ tí ń báyà rẹ̀ lájọṣepọ̀. Ọ̀sán gangan tágbé tan náà orí wọgbó, tálùkù tán tiẹ̀ wọ́dọ̀ tó ti darí lọ sí mògé. Tí n bá parí iṣẹ́ tán, ọ̀rọ̀ yẹn inú yẹn wà dùn pé iṣẹ́ mo ṣe fún ọ.
Ẹ ṣé bàbá, ẹ Kẹ́mi, ṣe bí mo sọ fún ẹ pé tá bá ti dọ́dọ̀ bàbá gbogbo òkè sórí ẹ ti di pẹ̀tẹ́lẹ̀.
Gbèsè rẹ̀ ó di pẹ̀tẹ́lẹ̀.
Àwọn tí báwọn olóǹkà ń yọ náà máa tọrùn mi làwọn ò lè jàrò èmi kínní mo sì tò ọ̀sẹ̀ pàwòrì ọ̀rọ̀ tiẹ̀ náà ó da.
Aṣáàdì baby, afa, níbo ló wà? Ó mọ̀ kọ́ ṣẹlẹ̀. Mo fẹ́ kó bá mi ní sport tá a ti máa ń pàdé yẹn ni. Má ṣe bẹ̀ wá. Èyí nínú mi dùn jù. Mo dẹ̀ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí ẹ kó lè mọ̀ pé inú mi dùn gan. Ó ní òun bọ̀. Kò sí wàhálà. Má pẹ́ o jọ̀ọ́, má pẹ́ o, má pẹ́ o. Ok, mama expect ẹ. O ṣe. Ok, take care. Ah, Ṣadé bá délé ni, kó máa gbọ́rọ̀ owó ni. Agbó pẹpẹpẹpẹ débi báyìí ni. Ah, wọn náà gba ilé ni. FM tó àlè bàbá. Ah, ah, ọmọ fresh wà nílẹ̀ máa jayé. Aṣáàlì baby.
Ẹfẹ̀ mi wó la tún rí gbọ́ o.
Ah ah, ọmọ kan nínú mi ṣe máa dùn ní pé each time tí bá pè é, òun jẹ́ kíkọ́ mi pé méjì ṣá.
Kò máa ń ṣe pé wà important bẹ́yẹn. So kò yẹ hard importance mọ́ra ẹ̀. Ó kàn jẹ́ pé mo kàn like ẹ ló ṣe ń pè mí lọ́wọ́ kan tí mò ń wá. Ó ṣe pé o sure o sure. Owó kárí mi ló máa ń náwó ò lé.
Ẹ̀sọ́ mi important.
Ẹ sure. Mo tó yẹ pé ẹ ní kí n là.
Èmi máa ní FM tí mo rock ìgboro fẹ́ surprise ẹ lẹ́nu.
Báwo máa sọ pàṣíráìsì mi?
Ok, ṣọfẹ́ rí, just calm down. Relax, kí ló ń ṣe ẹ́?
FM, this is money.
Èmi sọ fún ẹ, ṣebí o ò believe mi ni.
Oh my God. Fẹ́mú bọ̀bọ̀. Fẹ́mú àti tèmi nìkan. Orí ẹ pé ọmọ mi wá ṣeré.
Ìtí mo kọ́ rí wájú ẹ lásán náà, ẹ mo kọ́ ẹ fowó yẹn.
Juicy juicy.
Láàyè.
Ah! Next time o mọ̀ ọ́nà wàá ti bọ̀nú ẹ̀ wàá jẹ́ kí lè wà rẹ̀.
Ìmọ̀ ọmọ iye bọ̀ lápò ni.
Wàá jẹ́ kó máa mí bẹ́ẹ̀. Àwa zip ẹ̀ mọ́ kò yí ẹ.
Ok.
See my guy. Fẹ́mú làlà.
Tí wọ́n lẹ́ẹ̀kejì.
Orí ẹ wà ń bẹ ọmọ mi. Orí ẹ ṣe pé nìyẹn. Jẹ́ kí yẹn dúró kó máa gbé bẹ̀. Jẹ́ n bẹ́ẹ̀ zip.
Mi fẹ́ yẹn. Ṣá mi ìbáyọ̀ fowó ṣeré o.
Kí ni? Ṣé mò ń gbé lọ ni?
Báwo ni? Tí mo fún ẹ, ó tó máa fún ẹ.
Àbí? Ah, Fẹ́mi wo, ah, owó mi dẹ̀ wá dírẹ̀sì pé mo máa sùn tiẹ̀. Kọ̀kọ̀ tó bàdí kò bàjẹ́. Gbogbo eré ni màá ṣe fún ẹ lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ ọmọ mi? Ọmọ mi tó ṣá prápra.
Ó mọ̀ ṣe. Jẹ́ kí sáyé sára mi. Torí pé màá gbọ́ mi. Tí bá dé báyìí, gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe.
Kò sí wàhálà, sáré lọ.
Ṣáà pípẹ́ sílẹ̀ o.
Sáré lọ, sáré lọ. Fẹ́mú tèmi nìkan ṣoṣo.
Ashandi baby, Ashandi baby, ah, Ashandi baby, eh,
My guy. Mo trust ẹ baby mi. Fẹ́mú làlà. Ẹfẹ̀ mi tí ò pé méjì. Àṣírí orí ẹ̀ wà ń bẹ̀, gbogbo ara ẹ̀ wà ń bẹ̀. Tí ẹ̀ gbórílé kìíní lọ gbórílé gbórílé.
ah, ọlọ́ọ̀ba, ọlọ́ọ̀ba,
Owó ẹ̀ ló pa. Hey, see my baby. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Bàbá tí ẹ máa ṣe gbogbo eré lálẹ́ yìí. Ẹ̀yin kò yí ẹ jẹ́ tí ọkọ̀ pélé síbi èmi náà mọ̀ nìkan mi. Ẹ ká kó ṣe fàájì. Díẹ̀ bẹ́ẹ̀ bù wọ́n á máa tí mo díẹ̀ bù wọ́n díẹ̀ bù wọ́n díẹ̀ fíl kọ́pù. Fẹ̀mú làlà ọmọ mi. No, má ṣe bẹ́ẹ̀ toast.
oh,
New life. Jẹ́ kó máa fẹ́, jẹ́ kó wálé.
sí wàhálà, ká tó fẹ́ra wa.
My baby, ah, màmá ṣeré fún ẹ lálẹ́ yìí o. Kí fẹ́ gbélé. My baby.
Báwo ni?
Mo gentle, I'm for you.
Ìyàwó.
Ṣé ní gbogbo kíní tí mo kó wá ìwọ ló ní? Ibi tó bá lè tẹ̀ ni, ibi tó bá lè fọwọ́ sí ni.
Ah,
Wàá mú wàá yó. Ṣé kí fẹ́ lọ gba scrub?
ìwọ náà gbádùn lálẹ́.
Kí ló ṣe ẹ́? Eh, relax, relax, má worry, mi á ṣeré yẹn fún ẹ. Má worry. Oh.
Ashandi baby.
My baby, relax, relax, má ṣeré fún ẹ. Kò yí ẹ. Pẹ̀lẹ́. Torí pé mo ti ń ṣeré fún ẹ. Ah, màá ṣeré fún ẹ, rà bá àyà ajá. Ọmọ mi. Fẹ̀mú làlà.
Fẹ́mi, ọ̀rọ̀ tí mo fẹ́.
Sẹ́lẹ̀mbẹ́pẹ́ olómù ó jalè òwe. Sẹ́lẹ̀mbẹ́pẹ́ ó lè gbé ó lè gbà òwe.
Fẹ́mi.
Sẹ́lẹ̀mbẹ́pẹ́ ó tọ̀wé èèyàn kan dánwọ́ kan. Níbo gangan ló já sí? Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ owó ìjẹ́ òwe. Ajá síbi kan ní ìgbẹ̀yìn òwe. Sẹ́lẹ̀ ń bẹ́ẹ̀pẹ́.
Fóònù mi tẹ̀ ta ìbúrò tẹ̀ mú fóònù sí. Ọmọ yóò ti kó fóònù mi àtọwọ́ mi lọ.
Ojú ayé ń ṣáná. Àwọn èèyàn fẹ́ kan tó máa dà mọ́.
Ayé mi jẹ́ ibo ní fẹ́ gbé bàbá yá.
Kò sẹ́ni lè gbọ́n bí ẹni sọ. Àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tam tó dànù òwe.
Madam Seke, mo ní mi fẹ́ pè ẹ́ lórúkọ tí máa ń pè ẹ́ tó máa ń rújú pọ̀ yẹn ni o. It is well. Ṣára mọ́mí ẹ̀ dẹ̀ ti yá.
Adúpẹ́ sir.
God is glory. Ọlọ́run kò fún gbogbo alálàáfíà. Yes. Mr. KK, Mr. Kunlele. Hmm? It is well with all of us.
Thank you, sir.
We shall continue to be well.
Thank you, sir.
About 2 weeks ago, mo gbọ́ pé about 5 million kò wọnú lẹ́jà. So mo á ní kí n béèrè pé how far?
Lóòótọ́ ni sir, but àwa la ṣe mistake. Àwọn ọjà kan wà tí a tà síta tí owó yẹn ò tí wọlé, but a gbàgbé pé àwọn people yẹn ní ká fáwọn ní a little time láti sanwó. Gbogbo mind wa ni pé àkáǹtì wa ti wà lọ́wọ́ wọn, bóyá wọ́n ti sanwó yẹn wọlé ni, láláì mọ̀ pé wọ́n ti san. Nígbà tá a wá sí àkáǹtì yẹn, tá a rí pé owó yẹn ò pé, èmi tí ẹnìkan máa yẹ kẹ́ gbọ́, but wọ́n ti kọ́kọ́ síwájú sọ fún yín. So ìgbà yẹn ni mo tó wá lọ bá wọn, àwa gba owó yẹn wọlé. Báyìí báyìí sá, owó yẹn ti wà àkáǹtì yín.
Hmm? What have you to say to that?
Bẹ́ẹ̀ni sir, ó ti wọlé sir.
Are you sure?
Yes sir. Mo fẹ́ sọ fún yín ní ìrọ̀lẹ́ àná ìbọn ti ṣe lọlé lánàá yẹn ló jẹ́ kí n sọ fún yín sir. Ó ti wọlé sir.
That's all right. Anyway, kò yà mí lẹ́nu. You have always been very efficient and trustworthy. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá ń bomi rin ọgbà ọlọ́gbà, Bíbélì sọ pé a ó bomi rin tiẹ̀ náà. Ẹni tó bá ń ṣe dáadáa fún yàn, dandan ni kó rí dáadáa gbà. I am always proud of you anywhere because tí èèyàn bá lọ sójú ogun tó sọ pé òun pa jagunjagun mẹ́fà, tó délé tó tọmọ adìyẹ mẹ́fà pa, tó dédé ayò tó pa ẹni mẹ́fà, tàbí tó òkèlè ẹ̀bà mẹ́fà tó ṣe léṣe, ó ṣọ ìpè bó ṣe ń ṣe ló ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. And you have always been doing well. God will continue to bless you, you will prosper. Ẹni ìgbà yìí ṣe ti ń sílẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fi tọkàn tara sìn mí pẹ̀lú ẹ̀mí òtítọ́ yìí, ẹ̀mí òtítọ́ yìí, ó dá mi lójú pé tásìkò tí yín bá dé, ẹ̀yin náà rí àwọn olótìtọ́ àti olódodo that will serve you,
Àmì o.
that will make you proud too, that will make your business grow just like my business is growing. Once again, I am very, very happy with you. Thank you very much. Hmm?
Arákùnrin, ètí bá ti wá wí nǹkan ọmọ wí o. Pé ìsìnkọ́.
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 Ìkòròkọ́. Ìkòròkọ́.
Ìkòròkọ́.
Àwọn ikú dáríjọ wọ́n pa sí.
Àwọn ikú dáríjọ wọ́n pa sí.
Nítorí pé kí ni asẹ́ kìí ṣe ara wọn.
Wọ́n nítorí pé asín kìí ṣe ara wọn.
Àwọn èèrà wọ́n dáríjọ wọ́n kọ̀ kàndù.
Àwọn èèrà wọ́n dáríjọ wọ́n kọ̀ kàndù.
Nítorí pé kí ni ìkàndù kìí ṣe ara wọn.
Wọ́n ní ìkàndù kìí ṣe ara wọn.
Ẹ̀yìn níjọ́ tá a bá sú o, ìjọ là kọ̀ fákìtàn.
Ìjọ tá a bá sú lákò fákìtàn.
Ẹ̀yìn fásayé lọ́jọ́ tòní o, omi ara ẹ̀.
Omi ara Ṣadé báyìí kó di omi ìnira.
Ẹ̀jẹ̀ ara ẹ̀ kó dìnira fún ni o.
Ẹ̀jẹ̀ ara ẹ̀ kó dìnira.
Ọ̀run làlà mọ̀rún lóògùn ọ̀run ẹ bá rù ọ̀run ọ̀wọ́ o wọ́n mọ̀ mi wọ́n wá. Sórí mo sọ fún ọ márùn ni o, béèyàn bá rù ọ̀run làlà, Àti pé kó tó tó ọjọ́ 3 ó gbúrò gbọ́ ẹlẹ́kọ̀ọ́ ló ti polówó tán tán tán.
Bàbá, ẹ fi ń dá mi lójú pé Ṣadé máa kú pápátá.
Èmi mo sọ bẹ́ẹ̀, èmi bá bẹ mọ̀ ọ̀dọ̀ àgbà. Àrígbára bomi kan, ọmọ burúkú tó kọ dé ìyá ẹ̀bú ẹkún, ọmọ tí wákú tì rí tilẹ̀sẹ̀ kànga gbó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ṣé bàbá. Ṣé pé inú máa kú?
Ó gbúrò gbọ́. Èmi mo sọ fún ọ lẹ́wọ̀n.
So obìnrin náà ti kọ́ máa wá sádùúgbò tí wọ́n á ti kọ́ máa jáde àbí lágbègbè nǹkan tó náà bàbá dẹ̀ máa sọ fún wa nìyẹn o, pé mo ní kẹ́ ẹ má ṣe wèrè yín, ẹ ọ́sùn yẹn má jalè. Obìnrin ló tún jalè ní bíbá àdúgbò wa.
Àwọn ọmọ tí máa sọ fún yín no case kan sọ àkókò no case akim ó lé ní olè bàbá tí mo kà fọ́ ojú yẹ bójú wọn.
ká fọ́ ojú ẹ Ó wá bẹ́ẹ̀ ṣe bí obìnrin.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wò, mo sọ fún pẹ̀lú ilé ẹ ló wọ̀. Mo sọ Ẹ jáde.
ẹ wá. Ìwọ ló pretend fẹ́ mi ṣé bí àmì ní dáìmọ̀ ni ìwọ kọ́ ló jalè mẹ́sì tó sáwọ́ bíbáyìí.
Ẹjọ́ ló ń bá.
Ṣé wèrè ṣe yín ni? Ṣé ìríran ni?
Èmi ọmọ àdúgbò èèyàn tí àwọn ọmọ ṣó sí ẹrẹ ni.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́.
Ẹ wá ẹ wá wá ìbọn ẹ fi lẹ̀ máa tó ṣẹlẹ̀ obìnrin náà sì ni ìyá ẹ tó bá di jọ́ mi tó bá gbọ́ olè wá máa.
Kò dẹ̀gbọ́n láyé mi.
Ọ̀sẹ̀ kan orúkọ náà pẹ̀lú ọlọ́gbọ́n nílẹ̀ ọlọ́fin àdìgbò pápá ìwé òun balẹ̀ ọkọ̀ sọ́sálà bí gbogbo ọ̀rọ̀. Lẹ́yìn àgbàsàkùsàkù ọjà tẹ́ ní aṣọ àkùsọ̀wọ̀ fún kúté ní òṣèré wọ̀ fẹ́ fà. Ọ̀sán kan òru kan pẹ̀lú ọlọ́gbọ́n nílẹ̀ ọlọ́fin àdìgbò wọn pariwo òrùn balẹ̀ epo ọ̀sására abirù gbọ̀gbọ̀rọ̀ kámi sọ̀rọ̀ nímẹ̀sí ẹlẹ́gún. Alẹ́ tilẹ̀tilẹ̀ òkùnkùn lẹ́ni tilẹ̀sẹ̀lẹsẹ̀ olúwo mi àdá wọn lọ gbé fáfún ikú yẹ lórí sadé lónìí àrùn yẹ lórí rẹ lónìí. Ẹ ọ̀nà gbẹ́kú ògùn gbẹ́tùtù ọ̀nà kiribiti sadé o ọ̀ọ́ni kú.
Ṣadé.
Ọmọ wẹ̀ kú lójú ọwọ́. Ajégene arìngene arìngene gene bá wọn lálẹ́ ní ọ̀gínú ẹ̀dúrúkọ kúkú kú ó pani ẹ̀dúrúkọ àrùn káwọn sọ ni sani omorúkọ kú lónìí kó gbọdọ̀ pamọ́ omorúkọ àrùn àwọn gbọdọ̀ sọ lọ́jọ́ ọ̀nà gbóróró ọ̀nà là ó di gbìnrin àgìjà mo ní àwọn alẹ́yìn òní kú kan gbìnrin àgìjà ẹni bá ní kó kú ní kó. Sade.
Bàbá ẹ bá mi jí ẹjọ́ Ṣadé Ṣadé jọ má ṣe bẹ́ẹ̀.
Ṣadé. Ṣadé nígbà Ṣadé ti dákẹ́. Ta ló dé yìí wò? Ta ló fi máa jọ́ mi?
Ṣadé.
Èèyàn kan ṣoṣo tí mò ń wò lójú. Sẹ́ni náà mo dé ni àbó mi ọlọ. Ha
Ṣadé.
Ha.
Ṣadé. Ṣadé. Ah.
Ṣadé.
Bàbá ìjọ.
Ṣadé ti kọjá.
Ẹni tó ń bá sọ fún tó gbọ́.
Ó mà ṣe o Ṣadé. Ìbànújẹ́ ní ìpínlẹ̀
lọ́wọ́ àṣẹdá ni àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi ta la fẹ́ dá lẹ́bi iná agbọ́n má gbà ní ó jẹ̀bi.
Wọ́wọ́wọ́wọ́wọ́ gbọ́wọ́ ẹ̀kọ́ lè jìkà jáde, gbọ́wọ́ ẹ̀kọ́ lè jìkà. Ìgbò òṣèré wá jókòó síbi tó wá ń ké, ìgbò òṣèré jókòó síbi tó ń ké. Wọ́n ní ká wí fún ni ká gbọ́, òun ni iyì ẹni. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, òun ni iyì ọmọlúàbí. Ṣé bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ sọ ń bí báyìí? Oní mi ti dàgbà ni, àgbà ni mo dà yẹn, èmi ti dàgbà ni, ọ̀rọ̀ tí mo sì máa ń tàtà, mo sì ṣe pépépépépé kiri. Ṣé mo ti ṣe dójú ẹ̀ báyìí? Mo níyàn kò kè kọjú tulu ọ̀rọ̀ ìgbẹ́ ò tó sùn lọ́bẹ̀. Dúró ní sùúrù lérè, dúró ní sùúrù lérè pẹ́pẹ́ sí ọlọ́ṣogo ló ń lọ. Ìwò sílẹ̀ tó dúró ní sùúrù lérè ọlọ́ṣogo ṣó tó lọ́ṣogo ẹ̀ dé báyìí. Ó ti lójú kan àbọ̀, èèyàn tó fọ́ ẹ lójú kan ìka ló ṣe. Tẹ́gbọ́n wọn máa ṣe dáadáa fún ẹni kó méjèèjì kò fọ́ pin. Bẹ́ẹ̀ ni òun ló bá mọ ìyá rẹ̀ báyìí. Oníranù akọ ajọ abirin òṣì lẹ́sẹ̀ orí òkété gbàgbé ibùsọ̀dégbà alátẹ òkàwọ́ lórí oníranù. Àbámọ̀ náà ló kúkú gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ kì í síwájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ náà ló máa ń wà. Mo lè sọ fún ẹ títí títí tí àbí mi sọ fún ẹ. Òrè owó tó wá jí lọ́dọ̀ ọkọ ẹ̀ náà, ṣé mo padà pàdánù owó náà ni? Ṣé owó náà jẹ́ tiẹ̀? Tí lè bá ṣe pé ó lè ọ̀dàlẹ̀ tó dalẹ̀ ọkọ ẹ̀ náà lọ́lọ́run ṣe mú ẹ̀yìn, lọ́lọ́run ṣe bí wọ́n gbowó náà lọ́wọ́ ẹ̀ ni. Oníranù ló ṣì ohun ṣòro pé wájú òṣèlú ọ̀sẹ̀ yìí ò ṣe padà sí. O ò lè jókòó tèmi o, o ò lè jókòó tèmi rárá torí mi lè máa bọ́ ẹ. Tó bá yẹ màá bẹ wá ike àtọ̀pá, wàá máa lọ sí títí tí wàá lọ tọrọ owó ń bẹ̀.
Mọ́mí dé sọ fún yín tó. Ẹ wọ́n sọ fún yín sí, wọ́n sọ̀rọ̀ fún yín lẹ́nu wọn rùn ṣó tán sí àwọn náà kò lè dá sí lọ́rùn sí ni.
Dá sí mi lọ, bá dá sílẹ̀ lọ́rùn. Kò dá sí mi lọ́rùn, dá sí mi lọ́rùn kẹ̀. Wọ́n á tó bí ajókòó màá máa fún ẹ.
Àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tam tó ranù òwe àwádìí lẹ́yìn àbámọ̀. Bọ́mọdé bá géèkì nígbó, àwọn àgbà fọwọ́ lẹ́rọ̀. Àwọn àgbà tó mòye dáadáa ṣáwọn náà mọ̀ bí àwọn ṣe ilẹ̀kùn pàtì ìkan wá ṣe fúnni kan tàbí kejì ní ibi ẹ̀dá ń yà sí ló máa pọ̀, ibi tá ń lọ kò jìnnà o, ṣe ń bí wọn lè ojú ayé ń ṣá àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́ ṣáná ní lè gbọ́n bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò ló mẹ́ta tó dànù àwádìí lẹ́yìn àbámọ̀. Sẹ́rẹ̀mbẹ́pẹ́ olómù ó jalè ọ̀rẹ́. Sẹ́rẹ̀mbẹ́pẹ́ ó lè gbé ó lè gbà òwe. Sẹ́rẹ̀mbẹ́pẹ́ ó tọ́wé èèyàn kan náwó pọ̀ níbo gangan ló já sí. Dùgbẹ́dùgbẹ́ ṣá lọ́rọ̀ owó ìjẹ́ òwe ajá síbi kan níbẹ̀ òwe. Sẹ́rẹ̀ ń bẹ́ẹ̀gbẹ́ ojú ayé ń ṣá àwọn èèyàn fẹ́ kọ́ tó máa dà mọ́ kò sẹ́ni lè dán bí ẹni sọ àìfarabalẹ̀ ojú kòkòrò mẹ́ta tó dànù àwádìí lẹ́yìn àbámọ̀. Ẹni tó ń bá sọ fún tó gbọ́ o, bóyá dúpẹ́ lọ́wọ́ àṣẹdá ni àìmọye èèyàn tí wọ́n sọ fún tí kò dẹ̀gbọ́n láyé mi tá la fẹ́ dá lẹ́bi náà agbọ́n má gbà ní ó jẹ̀bi ṣẹ́rí gbẹ̀yìn ọ̀rọ̀ yọ ká ní sùúrù ká máa bàtà ń tó dànù ìgbẹ̀yìn